Work out. So this other places is slack here. This one.
Òun ló jókòó síbẹ̀.
Òǹdà, àní òǹdà sẹ́.
Ṣé gbọ́n mi ni mo ní òun ló jókòó síbẹ̀.
Ah, church girl. Obi, church girl ọmọ yìí.
Ọmọ wọn mi lélẹ́yìí náà.
Òun lọmọ mọ́ mi.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ìkan wà láàrin àwọn team wọn, ẹ bá rí. Ah, figure.
Tẹ́wọ́n sẹpẹ́sẹpẹ́ figure eight. Ẹ wò tí bá máa jí ọpọlọ, ẹsẹ̀ ìgélè tó lẹ́yìn inú.
Church girl wa lè fẹ́ máa jẹ.
Guys, ẹ calm down, calm down.
They're talking about the coal and the dust. Do you understand?
Yes, I get it now.
When coal and dust and you know, so don't miss it out. Do you understand me now? Or do you want me to explain one more time?
Thank you. No, no, it's better. Thank you. I get it now.
Okay.
Thank you.
All right.
Ẹni tí tó bá máa ná mi, like ẹni tí tó bá máa take lára mi láti rí gẹ́ yìí gbámú, màá ṣe. Ẹ help me now, kí ló ń ṣe yín now?
Ẹ jọ̀ọ́, kí lẹ rí lára girl náà?
Ẹ nà kí lẹ rí náà ilé.
Ṣé rí?
Guy, she just explained those stuff for me. Ó simple bí.
Ó simple.
Ṣé kí n explain ẹ̀ fún ẹ?
Ó ṣe yẹ kó lè máa lè bèrè lọ́wọ́ yẹn.
Ó dáa.
Lẹ́yìn tó wáyé kẹ́ kàwé ní kàwé, mo máa rìn kiri ni.
Ọ̀gá, wo ló sure? Kí ló sọ? Ṣé kí n explain fún ẹ? Kí n má explain fún ẹ?
Mo mọ̀ already, máa explain. Just go and read your book.
But the girl is loaded.
Before nǹkan, ṣé yẹ kó máa ṣe wẹ̀?
Get it.
Nínú gbogbo wọn ọ̀rẹ́ ẹ̀, òun ló lọ́pọlọ jù, like she's smart.
She's smart.
Yes.
Smart.
Wo, ṣé ẹ lè bá mi ṣe kí n gbé fẹ́ lómi? Àbí kí ni gbogbo rubbish yìí náà?
Brother will always deliver, brother. now.
Yes, o brother.
Go deliver.
Sure.
100.
Ṣùgbọ́n ẹ yẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ yìí. Já bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ pàdé ẹ̀, ṣe ti get.
Ìgbà tá a ti ń wá ẹ káàkiri inú school, mo ti mọ̀ pé ibì kan ló máa jókòó sí tó máa máa kàwé. Ah!
Professor Adétòun.
Àwọn nìyẹn o.
Ẹ jẹ́ á máa lọlé. Bàbá ò lọlé mọ́ ni.
Kò tí wọ́n mi kí n lọ lé nísìn. Mo ṣì ń gbádùn ìwé yìí gidi gan and mo ò fẹ́ stop. Bóyá kẹ́ máa lọ.
Igi ìwé.
Bóyá ká máa lọ. Ọmọ ìyá mi, jẹ́ káwa máa lọ lẹ́yìn tiwa. Òun lòun ò lọ sílé. Àbí ọmọ èmi mọ̀
Okay, you know what?
What?
Máa lo opportunity yẹn, máa fi stop lọ́dọ̀ yìí, máa fi ṣe assignment mi.
I swear, best idea nìyẹn.
Ọlọ́run.
Torí lọ́túnla, Mr. Gbàdàmọ́sí máa gba assignment ẹ̀. Mi ò tí ì ṣe àfẹ́. In fact, mi ò tí ì ṣe kankan bẹ́ẹ̀. Wá tẹ̀lé put me through.
Yeah, sure.
Rárá, òun nìkan kọ́ ló máa put through. Bẹ́ẹ̀ mi gan ṣe wà mí tiẹ̀ gbogbo yín náà lẹ mọ̀ pé assignment máa yẹn iṣẹ́ ẹ̀ ti le jù. Mi tiẹ̀ mọ̀ anything, kò yé mi rárá. Tó a bá ti délé báyìí, bó ṣe ń kọ́ òun náà máa kọ́ mi. Mo dẹ̀ sure pé Bùnmi àti Gold, àwọn fúnra wọn, àwọn yẹn ò tiẹ̀ tí lè ṣe anything.
No problem, ẹ má worry, I'll put you through. Máa kọ́ yín. Any course tó bá ń fún yín ní problem, ẹ má hesitate. Ẹ jẹ́ kí n mọ̀.
That's why we have you.
I'll put you guys through.
Thank you.
Yeah, and máa bá ẹ boost CGPA, má worry.
Hey!
Don't worry.
Thank you, ọ̀rẹ́.
Don't worry.
Oya. Jẹ́ mi bàgẹ́.
Ah! Bẹ́ẹ̀ ti yé rí. Yeah, let's go. Àbí kí ni géèmù náà fẹ́ ṣe?
Guys, I have to score 100 over 100, even if I can even score above.
Tí wọ́n bá ti score 100, àwọn máa score 80. 70 kan ti tó mi, 60 gan ò bá di.
55 tó èmi.
A1 list.
Your mind.
Ìwọ ni kò kọ́ fún mi.
Na one for you. I wan ṣe assignment wa, you wan tẹ phone.
Èmi àbábọ̀.
Kí ni wá join wa ni?
Twin sister yìí, àwọn ilé.
Wọ́n tẹ̀ ti yé mi, má bínú. Ó sọ pé ní bí wọ́n ṣe máa ń ṣe tiẹ̀.
Ìdí ló fi ń gbà ìdí.
A ò dẹ̀ nídìí láti fi gbá máa.
Ìdí àtọ̀yàn.
So continue.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Ẹ̀yin lẹni wàhálà, èmi ni mo ní gbádùn. Ṣe ráyè kan tí mo wá yìí, gbádùn squad ni. Ẹni tó bá dẹ̀ mọ̀ wí, Òun ló mọ way. Ó ti wùn yẹn, life tẹ́yìn choose láti live nìyẹn. Deal with it. Ẹ̀yin lẹ mọ way.
Á tó ẹ
Wàhálà lé ayé yín ní ẹ̀mí ìfẹ́ wàhálà o.
Òwúlé ẹ̀ òun ló bá ẹ lọ lẹ́yìn ọ̀hún ẹ̀yẹn.
Okay.
Ojú ẹ̀ máa bó.
Okay.
Fast, fast. Fún mi kọ́fì eléyìí náà.
Wá, èmi kọ́ mọ̀ ẹ́ news. Èmi kọ́ mọ̀ ẹ́ news.
Ṣe àdàdà.
Ó ṣe é ṣe. Wọ́n máa ṣe òṣì káàkiri wọn ní ọ̀ serious kò serious.
Ilé, mo jẹ́ kó ṣe tiwọn.
Ìdẹ̀ra, Ṣọlápé, ṣé mo pé mo ò like nǹkan tẹ́yin méjèèjì ń ṣe ṣá?
Kí la ṣe?
How long do you girls want to keep doing this?
What?
Mo sọ fún yín pé kẹ́ ẹ allow mi kí n put you through, but ẹ gbà. Okay, wọ̀nyí méjèèjì ń sìn, ẹ wà ń bẹ̀, ẹ ń copy. How would you girls be able to defend your result tomorrow? Eh? Kẹ́ allow mi kí n put you through, kí explain, kẹ́ bá lè understand. But no.
Bíbí ìwọ ló bá àkọ́bí àkọ́bí.
Pátápìtì, pátápìtì.
Bọ̀bọ̀ àkọ́bí ẹ̀, a kàn ń ṣe bí wọn náà ṣe ń ṣe kó ń ṣe kọ́pì ni. Ṣé wo mọ̀ pé tí wọ́n bá ti ṣe tó ti dà, ó máa dà lọ́dọ̀ tiwa náà?
Ẹ bí kò. Ṣé o mọ̀ pé kí wọ́n lè máa help àwọn ọlọ́run ṣe dá wọ? Ọlọ́run ṣe fẹ́ ṣe ọ̀rẹ́ wa.
Torí ojú lọ́lọ́run ṣe dá mú.
Tí bá kí ń ṣe ọlá ẹ̀, a lè pass exam wa.
I swear.
Ìwọ ló jẹ́ kó máa pass exam wa. Kí ló ṣe kí problem ẹ̀ kí ló ní mi? Ọlá ìlà ń jẹ bẹ́ẹ̀.
Àdèmá jẹ́ pẹ́.
Ṣé wo mọ̀ pé registration number wa tó tẹ̀léra? Kò ń ṣe lásán.
Kò ń ṣe sábàbí.
Àdúrà ni.
Àkọsílẹ̀ ni.
Àdúrà ni. Mo lè gbẹ́ ládùúrà pé kò ní tán bẹ́ẹ̀.
Kí ni ẹ?
Ọpọlọ ẹ̀ ni.
Alágbára Ọlọ́run kò ní tán bẹ́ẹ̀ láíláí.
Àṣẹ.
Ọpọlọ ò ní jọba.
Àṣẹ.
Ọlọ́run á máa fún ẹ mọ̀. Kò ní dọ̀bálẹ̀, ó máa máa rí sí i.
Olódò ra bàtà, ojú ẹja lẹ mọ̀ ọ́ jẹ, ẹ̀ ní mọ̀wé mọ́.
Bọ̀bọ̀.
Ẹ̀píkò, ẹ̀píkò.
Kí ló ṣẹlẹ̀? Kí ló pariwo? Ẹ̀yin rèé. Ọlọ́run má jẹ́ ṣe irú ẹgbẹ́ yín, ẹ tún copy tí wọ́n ló dé dé dá sí wọn. Ṣé ìṣe àkọ́bí magic number torúkọ?
We are better than
Ee bọ̀bọ̀.
Ẹ ya wèrè gan.
Bọ̀bọ̀ wo, àwa tá a bá gba 50, wo máa gba 10. Ṣe bá máa copy ìwọ ọmọ bó ṣe ń ṣe life ẹ.
Baby, ayé ìyàlẹ̀ wá.
Wà á wáyé ìyà.
People acting serious.
Ọlọ́run, ayé ìyàlẹ̀ wá. Kí ni ìyàtọ̀?
Ṣọmọ stress tá go through tá tó copy àdúgbò? Ṣọmọ stress tá go through? Ẹ̀yin ṣẹ̀bẹ̀ mọ bẹ ṣe lọ látòkè tẹ́ lọ́ ṣe.
Ìbá tiẹ̀ wá.
Ṣẹ̀ṣẹ̀ gé bẹ́lúbẹ́lú ni I can't shout o.
Wọ́n copy eléyìí jàre, copy eléyìí.
Oh baby, West Africa we are.
Wọ́n ní wọ́n ti mú party yẹn sálẹ̀. Irọ́ lè wá sọ fún ẹ pé àjọ máa lọ ni àbí are you game or not?
N ò ṣe ní game now, stop it now. Ó rí pé mo ti lẹ́rùn ni.
Wọ́n bí ẹ̀dá kó má game baby. Ah, yá lọ, yẹ ká lọ jayé tiwa. Àwọn tó wáyé ìyà kan máa jayé ìyà lọ.
Ẹ wá ẹ wá ẹ wá ẹ dúró, ẹ dúró. Ẹ kàn rí èèyàn bẹ́yìn méjèèjì sọ̀rọ̀ ni. Ayé orí burúkú lẹ wá. Àwọn ìyá yín ọ̀hún wọlé lórí pé kẹlẹ̀ jẹ́yàn, kẹlẹ̀ kàwé. Ẹ tún lọ sí party. Ibi táwa ta ti ń ṣe tó dáa tó dáa ń bíbà. Táwọn ò bá copy, báwo lọ ṣe máa ṣẹ́yìn ẹ̀yin ẹ ti test yìí bẹ́ẹ̀ ṣe wà? Ẹ mọ bí tẹ́ ti ń lọ àtòkè àtòkè lẹ ti ń lọ gbà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ set àwọn 2 over 100.
Sodiq.
Bọ́ ṣe kó gbogbo
Ọgbọ́n. Bàbá mo lọ jayé, ìwọ ló wáyé ìyà.
Baby, let's go.
We turn up, ẹ pẹ̀lẹ́ kú ìyá o.
Olódò rabati, ojú ẹja lẹ mọ̀ ọ́ jẹ, ẹ̀ní mọ̀wé mọ́ sílé tìlẹ̀ máa mọ̀. Ọ̀rẹ́ wa kí lè gbà.
Olódò ẹja rí wo bó ṣe pọ́n mú, ó pọ́n mú gèlètè.
As e dey sweet us, e dey pain them. As e dey pain them, omo, e dey sweet us. As e dey la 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 la.
Wàláì Bùnmi, irọ́ ló pa. Bó ṣe wà yìí, ó gbọ́ mọ́lẹ̀ lé ní, mo sure ó gbọ́ mọ́lẹ̀ lé ní olóṣì wo tó bá ti lò wọ́n kí anybody bá pe nọ́mbà mi, mi ní gbé, mi ní gbé, òde lè pawó bóyá lọ́ ti lò wọ́n sára bẹ́ẹ̀ yẹn.
Ẹsẹ̀ sí mi gan.
Wàlẹ́ ó ti bímọ mẹ́ta, ajé gbọ́ ajé òrí ọmọ ẹ̀ máa ń sẹ̀ gbà ọmọ ẹ̀ máa sẹ̀, ó ti sẹ̀ lóògùn.
Má ṣe bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ ọmọ mi, torí ẹgbẹ́kẹ́gbẹ́ lè bà wá rere jẹ́. Rántí ọmọ ẹni
Kí ni ìtumọ̀ játijàti tó ń ṣe yìí? Adétóun.
Torí pé ìwà rere ṣóhun lẹ̀ṣọ́ ènìyàn.
Kí ló dé tó ń ya àlùbọ́sà tó sọ́tọ̀ nídìí oúnjẹ? Hello.
Mom, you know I don't like onions in my food.
Orí ẹ̀ ò pé. Àyànyànyànyà máa fi. Ṣé kò ṣe onions yẹn náà ló jẹ́nu oúnjẹ dàgbà? Mi mọ nǹkan tó máa ń ṣe yín tẹ́ máa ń ṣe játijàti. Especially orí ẹ̀ ò kí ń pé gbà mí. Now we are on the table.
Ó ń ṣojú màyàmàyà bó ṣe ń ṣe bí ìgbà jẹ́ pé ìgbẹ́ ni wọ́n gbé sí ẹ níwájú. Bó ṣe ń ṣe gan kò jẹ́ kó jẹ́ wọn lúwọ̀ ẹ jẹ. What is wrong with you? Ṣé wọ́n ṣépè fáwọn ẹbí bàbá ẹ ni? Ah, tí ó bá kí n ṣe pé mi ni mo bí ẹni, ọmọ ọ̀ràn kíran ni ìbá máa pè é.
Àbíkẹ́, why now? Ó dẹ̀ fọmọdé ilẹ̀, kí ló dé? Why tó ṣe máa ń sọ̀rọ̀ sọmọ ẹ̀ báyìí tó kàn ń banú jẹ́ ń gbogbo ìgbà?
Wọ́n máa sọ̀rọ̀ báyìí ní ṣojú ọmọ yìí náà.
Ṣé bí àlùbọ́sà tó ń yọ inú oúnjẹ ẹ̀ ló ti ń yọ, ó dẹ̀ ń yọ sẹ́gbẹ̀ẹ́ kan, kò yọ inú oúnjẹ tiẹ̀, kò yọ sínú tiẹ̀. Why all this?
Okay, look at what she's doing. Ah, kí ni gbogbo ìtumọ̀ ilé? Tọmọ bá ń ṣe báyìí, mi ò ní lè jẹun ni.
Ó dẹ̀ filẹ̀. Ah, fọmọ ilẹ̀, leave this innocent girl alone.
Mo ti gbọ́, jẹun pé Sídí tó wá gbóúnjẹ kọ́. Ẹ Sídí.
Go and eat elsewhere. If you cannot condone this, go and eat elsewhere.
Kémi kó ń dání fún. Ṣé èmi ni máa kó ń dání àbó ló máa àbí ṣọ̀rọ̀ máa lè tá à ń bá sọ̀rọ̀? Ṣọ̀rọ̀ máa bí ìpabẹ́ tá à ń bá sọ̀rọ̀ bí mo ṣe sọ òde tó sì ń ṣòṣì tó ń ṣe yẹn. Òyìn ṣòṣì orí burúkú yẹn. Ah, irú ọmọ játijàti wo lélẹ̀ ó rí àyè ń sọ ó dẹ̀ ti ṣe lọ.
Àbíkẹ́.
Wọ́n ṣe mo rò pé ṣépè fọmọdé yìí.
Àbíkẹ́.
Kí ló dé? Ó dàbí pé wọ́n ṣé èpè máa jà á.
Ṣohun rere, ṣohun rere, káyé rẹ̀
Ṣètìrí Ṣó nígbà tí wọ́n bá lé mi kúrò bíbá? Ó nígbà tí wọ́n bá di ẹrù mi lé mi lórí bíbá nítorí títí ẹ̀. Ṣòtìrí nǹkan tó dá sílẹ̀?
You know I just don't like onions in my food.
Ọmọ àlè ni ẹ́ dájúdájú. Tẹ́yàn bá wù ẹ́ dáadáa, ọmọ àlè ni ẹ́. Sídí! Ìgbà tó bá tiẹ̀ wá yẹn ò ní rí. Adétóun. Adétóun.
Yes, Mom.
Ṣé pé gbogbo bí mo ṣe ń pè ẹ́ yẹn, o máa sọ pé òkú?
No, ma'am.
Sórí. Àtìgbà tí mo ti bí ẹ ni mo ti mọ̀ wípé ọmọ àlè ni ẹ́. Ìfún bàbá tiẹ̀ mọ̀ pé mi ò bí ẹ gan, ó bẹ́tà.
Ẹni ló yẹ kó jẹ́ wúrà ẹni. Ọmọ ẹni ló yẹ kó jẹ́ yín lójú ẹni. Kí ló dé tẹ wá dáta tójú? Kí ló dé tẹ domi àti iná tí kì í fojú ríra wọn? Ọ̀rẹ́ ara yín ló yẹ kẹ́ jẹ́.
Kí nǹkan tó ń ṣe wọn? Mo mọ tọ́ sí ìyẹn, èmi ò rí irú ìyá àtọmọ báyìí rí o. Ṣé ni wọ́n ṣe bí ata àtọjú tẹ̀ fojú kanra wọn?
Kò sí rọ́ńbẹ́.
Ìjà ní gbogbo ìgbà yẹn mọ́.
Èmi ò ní tiẹ̀ ń wòrán àwọn méjèèjì bákan rí bákan. Àfi bí orogún Adédìgbà, èmi ìjà ọ̀rá kò mọ̀, ẹjọ́ gbogbo ìgbà, kí nǹkan tó ń ṣe wọ́n?
Sórí mọ́mì lọ ní lọ́wọ́ o. Àwọn gangan ni pọ́blẹ́mù tí ń bẹ ń bẹ. Bẹ́ẹ̀ ni, kólúwa rẹ̀ mọ̀ gbàdúrà sọ́lọ́run ni pé ọba májẹ̀mú o. Bólúwa bá fẹ́ kúrò lọ́rùn báyìí, kọ́ kúkú tọrọ lọ́wọ́ Ọlọ́run. Ìyá tí ń tara rẹ̀ jáde o. Mọ́jọ jẹ́ ìyá tí ọmọ bá ń sọ̀rọ̀ ogún.
Àmì bá mi, ṣùgbọ́n Sídí, ṣé kò ń ṣe wípé.
Èmi náà rò bẹ́ẹ̀, kì í ṣe àwọn ọmọ wọn fi tọrọ fún wọn.
Mo rò bẹ́ẹ̀ náà, mo rí pé ṣé kò ń ṣe pé ọmọ yìí wọ́n bùn wọn ní hospital ni, wọ́n fi ṣe nǹkan àánú fún wọn ni.
Yóò sì rí nù. Torí orogún ìpọ̀.
Kò yé mi o.
Lọ́pọ̀.
Kò yé mi o.
Olúwa rẹ̀ mọ́ gbàdúrà ọlọ́mọdé ń tara yóò sì bọ́ ta o. Kó máa bólúwa rẹ̀ mọ́ fa orogún náà lé.
Ṣe bá mi síbẹ̀síbẹ̀, ọmọ tó bá máa bọ́ ta ní ààrẹ tó máa jọmọ mi, ọmọ Yorùbá ríkà ni.
Kí ni ìyẹn?
Sídi.
Lọ́ fẹ́ fààyàn fún yín fún yín láìkí.
Sídi, dúró, tó gbogbo nǹkan tó ń gbé kiri yìí, ẹrù wájú àtọ̀ ẹrù ẹ̀yìn yìí, ní kájọ máa gbé e, tí ẹ máa bẹ́ẹ̀ gbé ó pọ̀.
Wo ìsìn múdù tí àǹtí tó ń lọ wà ní mo wà ìsìn múdù.
Sídi, àbí kò wà ní múdù?
Ìsìn múdù, àní ìsìn múdù, ìsìn múdù nílẹ̀ ìsìn múdù. Ìsìn ọ̀gá.
Ọ̀gá.
Tó. Bàbá ló ṣe ń ṣe báyìí náà, ẹ́? Ọmọ ń bá sọ̀rọ̀ láti nǹkan. I've been trying to talk to you all day. I don't like your attitude. I don't like how you're acting. Kí ló ṣe? Kí ló ṣe? Mo ń bí ẹ ò dá mi lóhùn. What's the problem?
My mom hates me so much.
It's okay, all right?
Wọ́n fi salary olúwa rẹ̀ kọ́ wọ́n fi ra designer sílé. Wọ́n mọ̀ design tébùrù tuntun.
Sidi, Sidi.
Àǹtí tó.
Kí ló ṣẹlẹ̀ sí àwọn nǹkan tí mo hang sórí wall nínú yàrá mi?
Àwa làwà dànù. A kó gbogbo rẹ̀ àdánù.
Are you okay? For what? Ṣó ṣẹ̀ṣẹ̀ ń rí bẹ́ẹ̀ ni?
Ní tí wọ́n ní ṣe ni mo ṣe mímọ yọ. Mo sì ti dànù.
Tó o bá fẹ́ wàhálà, please go back and hang them now.
No, that's not possible. Èmi ni mo ní kó yọ gbogbo ẹ̀ dànù. Kó ya èyí tó bá lè ya, ṣó ti trash ẹ̀?
Bẹ́ẹ̀ ni mo trash rẹ̀.
Torí o ò lè má sìnkú nínú ilé títì mi. Kó máa sọ̀rọ̀ ẹ̀dẹ́lẹ́bọ lóògùn nínú yàrá ẹ̀, nínú ilé ọkọ títì mi. This is my husband's house.
But mommy, kí ni ìdí tẹ́ ṣe sọ fún pé kó yọ gbogbo ẹ̀ kúrò lára ògiri náà?
Kí nìdí tí mi ò fi ní sọ fún pé kó yọ gbogbo ẹ̀ kúrò lára ògiri? Nígbà tó mú picture òkú, tó mú ẹrù òkú tó fi ń tolé, ẹ̀ ṣó fẹ́ sọ bíbà yìí di ilé adáhunṣe ni àbílẹ̀ babaláwo? Because I don't understand. Tó kó òkú sínú ilé. Eh? This is my husband's house. Mi ò dẹ̀ lè jẹ́ kó máa bá mi máa ṣe gbogbo trash òṣì rádaràda yẹn. O ò lè máa hang òkú bàbá ẹ sínú ilé ọkọ tí mò ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Ṣó ti gbọ́ àbọ̀ dáhùn? Kò jẹ́ kó rí ẹ pé this is my husband's house. Tó bá wùn ẹ́ kó get over bàbá ẹ̀, tó bá wùn ẹ́ kó má get over it. This is my husband's house and you cannot be worshiping the dead in this house. Wàá máa sin òkú nínú ilé ọkọ ti tèmi. Ìwọ ọkọ tó máa ń sínú ilé.
Àbíkẹ́.
Kí ló dé?
Ṣé nǹkan tó ní kí Sídì lọ ṣe lókè ṣòro pọ̀ lọ́nà? Ẹ́ ọmọ yẹn ló mọ reasons tó fi lẹ gbogbo kíní ẹ̀ mọ́nú yàrá yẹn náà.
Reason wo ni ò bá ní? Kẹ́yìn máa lẹ graphics "I love you daddy", daddy tó ti kú láti bí ọdún wo. "I will continue to miss you. I am your daughter. I will be your daughter forever." Lóríṣiríṣi àti játijàti. Èmi gan tí mo wà láyé, tí mo wà láàyè, ẹ̀ẹ́mélòó lọ́mọ mi lanu sọ fún mi wípé, "Mommy, I love you"? Ǹjọ́ ṣẹlẹ̀ rí? Ṣé o tó rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n lójoojúmọ́ ayé ẹ̀ ló máa jí bí ìgbà tó ń bọ̀rìṣà ni láti máa sọ fún bàbá ẹ̀ tó ti kú, bàbá ẹ̀ tí ò mọ̀, kó máa sọ pé, "I love you, daddy. I will continue to miss you." Miss you lọ́mọ tí mo ṣe gbogbo nǹkan fún.
Àbíkẹ́ ní sùúrù. Náà ọmọ ló ti ń jáde ńlé ńsìn tí ò dágbére mọ́ ẹ̀.
Ó níbi tó fẹ́ lọ ni. Báwo ló ṣe fẹ́ dágbére? Ẹni ńlẹ̀ òkú mọ́gìrì, ṣé ó wà ní right sense ẹ̀ láti mọ̀ pé ó yẹ kóun dágbére?
Mo fẹ́ kó take things easy with this lady, please.
Ọmọ tí ò tí ì pè, ọmọ tó yẹ pé ẹbí ẹ lè ló ṣẹ̀ṣẹ̀ parí, bóyá ó ṣẹ̀ṣẹ̀ kọjá 18 years ló ń sọ gbogbo ọ̀rọ̀ báyìí fún. Ọmọ yìí ń bàjẹ́, ló ń yọ̀dí, ó ń di dìdìrìn nìyẹn. Àmọ́ tó yẹ ọmọ bóyá gbogbo rubbish tó ń lẹ̀ káàkiri gan ni ò jẹ́ kó gbọ́ títì mi. Báwo ló ṣe máa máa sin òkú tó máa Fèmí ẹ̀mí alàyè sílẹ̀? Even sọlọ́run ọba wa gan, wọ́n ní ẹ̀mí alàyè ènìyàn ni ó máa yìn ọ́, Èmi alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Bàbá, mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. So kí ló yìn? Kí ló ń ṣe? Ṣé òkú lèèyàn máa? Ọlọ́run gan mọ̀ pé òkú ti dòkú. If my child cannot listen to me, tí ò fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe, òun fúnra rẹ̀ gan ò ní gbádùn. Òun ló mọ ibi tó lọ, ó wù kó jáde.
Stop crying. Stop it. Why this? Wọ́n ní kò yẹ sunkún mọ́. Ah. Look, let me tell you. Sori, mi ò fẹ́ kó rí ìyá ẹ bí èèyàn burúkú. Ìyá ẹ ó fẹ́ràn ẹ gan ni, ó fẹ́ràn ẹ gan gidigidi, ó fẹ́ ẹ fún nǹkan rere ni.
I know she doesn't love me. I've known that since I was little.
Come on.
Ìyá ẹni ló yẹ kó jẹ́ wúrà ẹni. Ọmọ ẹni ló yẹ kó jẹ́ yín lójú ẹni. Kí ló dé tẹ wá dáta tójú? Kí ló dé tẹ domi àti iná tí kì í fojú ríra wọn?
Ó jẹ́ kí tètè sùn lánàá. Mo tún ti ń jí mi. Kí ló dé?
Kò sí.
Yóò bá sí, kí ló wá ń jí mi fún?
Àbíkẹ́, ọ̀rọ̀ ọmọ yìí, Adétóun, ò ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ló ṣàdétò?
Kò sí nǹkan tó ṣe. Àbíkẹ́, ṣé bó ṣe ń ṣe sí ọmọdé inú ilé yìí, bó ṣe ń hùwà sí i, tó sọ ọmọdé ọ̀tá ẹ̀ nù?
Wálẹ̀ ẹ̀ṣọ́ tó fẹ́, kí ló fẹ́ fi ṣẹ̀ṣọ́ múròde? Àtúnbá wí kò tún gbọ́, á kò parun lójijì ni. Ó joyè ọmọ lásán. Èmi dẹ̀ mọ̀ pé bàbá ẹ̀ lójó.
Kí ló dé tẹ wá dáta tójú?
Ọmọ tó máa bínú ara ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí.
Kí ló dé tẹ domi àti iná?
Alábí, má rí pípọ́n ojú mi.
Tí kì í fojú ríra
I need to sleep. Má dẹ̀ try láti jí mi over it. I really need to sleep. Okay?
Ló yẹ ká jẹ́ orí kò sùn ló yẹ kẹ́ mọ́ ṣe.
Àlàbí, má jẹ́ kí n wojú ẹ o. Àlàbí, Àlàbí, má jẹ́ kí n wojú ẹ o.
Ṣé bó ti sùn? Ṣé bó ní kí n máa
Ọmọ tí ò gbọ́rọ̀, òṣì ló máa ń ta pa o. Ọmọ tí ò bá ti gbọ́ tìyá, tí ò gbọ́ ti bàbá, òṣì ló máa ń tọmọ òun pa o. Àlàbí, má fọ ọkàn mi mọ́, má yẹ kó
Ọ̀rẹ́ ní ká ẹ̀ mọ́ ṣe. Ẹ wára yín rí.
Ah! Ọ̀rẹ́.
Kí ló ṣẹlẹ̀ nígbà mọ́tò mi dà?
Àìpẹ́ yìí ni Dáúdà gbé tó ń jáde.
Ní ta ni gbé ta ni jáde?
Ẹ̀ Dáúdà ó gbé tó ń jáde, kò pẹ́ ọtí mo ṣí gèètì fún wọn sì ni wọ́n bọ́ta.
Ṣé lórí burúkú ni ẹni? Àwọn ọmọ àlè jáde
Kó jẹ́ wúrà ẹni. Ọmọ ẹni ló yẹ kó jẹ́ yín lójú ẹni.
Ṣé kò sí?
Kí ló dé tẹ wá dáta tójú?
Mummy ló pè mí sí and wọ́n sọ wípé tí mi bá ti délé in the next 15 minutes, pé ṣe máa bọ́ lọ́wọ́.
Kí ló dé tẹ domi àti iná?
Why? Kí ló dé?
Tí kì í
No, mo dẹ̀ sọ fún wọn wípé I told her pé ìwọ ni mò ń gbé lọ sí school, but Wọ́n kàn ń bínú ṣá. I don't know.
Ẹ ṣó ń pẹ́ sọ fún wọn pé èmi lẹ ń gbé lọ ṣá?
Yeah, mo sọ ṣe mo ṣáà receive call and I said Tóun ni mò ń gbé lọ sí school, but wọn ò fẹ́ gbọ́ yẹn rárá. She was just like kí n máa bọ̀ nílé, kí n máa bọ̀ nílé in the next 15 minutes.
Ẹ dẹ̀ ṣó ń pẹ́ sọ fún mọ́mì?
Oh God, mo sọ fún wọn. I told her, mo sọ fún wọn sẹ́ẹ̀. Okay, maybe I want to plead pé kó jọ, can you bí akémi máa lọlé and kó order Uber kí n máa lọlé so that please, mọ́mí ń bínú gan ni and I don't want to lose my job, please.
No problem, Mr. Dauda.
Oh, thank you, Tom. Thank you, Tom. Thank you, Tom. You can just order an Uber.
I'll find my way.
I really appreciate that. Thank you so much. Please, I'm sorry.
Ọmọ ló yẹ kó jẹ́yìn lójú rẹ̀.
I'm sorry. Please, I'm sorry. I'm sorry, eh?
Ẹ mọ́ sọ̀rọ̀ yín dátà tójú. Ọ̀rẹ́ ní ká ẹ mọ̀ ṣe. Ẹ wára yín rí níbi tẹ́ ẹ bá sọnù sí. Kẹ́pọ̀dọ̀ fi inú yín, kẹ́bó òróró inú yín sọ̀rọ̀ àti ìyá àtọmọ, àti ìyá àtọmọ, àti ìyá àtọmọ, àti ìyá àtọmọ. Ọ̀rẹ́ ní kẹjẹ.
Oṣù ẹ̀kọ́ wa.
Ohun tó bá ń bẹ níbẹ̀ ní kẹwí. Ẹ má ṣe fún wa ní gbódìdí iṣan mọ́.
Babe, what's up?
Torí pé ohun tó bá jóun la fi ń wé òun.
Owó ló ní kí ló ń ṣẹlẹ̀? Ṣé àwọn guys mi tí mo ránṣẹ́, ṣé wọ́n jíṣẹ́ fún ẹ?
And so, do I know you? What's your problem? Ṣé èmi àti ẹ kí la ní nǹkan mọ̀ náà sọ fún mi? Please and please, I'm not in that category, okay? Stop harassing me.
Okay, ìwọ ọmọ mi àbí kò sí wàhálà. But ó yẹ kó understand now. Ó yẹ kí màá tiẹ̀ ká máa ràn lọ́wọ́ nínú campus yìí now. Kí n nídìí help ẹ, kí wọ́n náà nídìí help mi. Ká gbé súnmọ́ra wa as in like, mo fẹ́ kí màá tiẹ̀ ká jọ wà. Let me take care of you, baby.
I can see you're a living proof that man can live without a brain. What's your problem? Please and please, for the last time, stop harassing me. And if you don't stop, I'll be forced to report you to the school authority. Nonsense.
Kò sí wàhálà.
You're not even in my class.
Tó bá gbá fún mi lẹ́nu, máa gbá fún mi lọ́la. Bobby Bobs, Alpha.
Àlàyé ńlá.
Baby, baby, what's up? Oh, what's up, babe?
What happened between you and that guy now?
How come harass me now?
Show money.
I don't even want to know him. What do I? I'm not even in for that shit.
Babe, you need to be very careful. Those guys can do and undo. Ó burú gan o, especially him.
I can see.
You just need to be very careful. Yeah?
Sure, I will. Thank you so much.
Pé wá, 'cause I don't get.
Kí ló ṣe? Ṣó fẹ́ sunkún ni?
Ṣó fẹ́ ké ni ìdẹ̀ra?
Adétún.
Ṣọlápé, what's up?
Fine. Let's go, we're ready.
I'm ready. All right.
Pẹ̀lẹ́.
Adétún.
Hi.
Hi. Adétún, wá jọ babe, kí ni problem gangan? Kí ló ń ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀ gangan? Láti àárọ̀ tó ti dénú school báyìí, ó kò dá wà ló kò dá dì. O ò bẹ́ anybody sọ̀rọ̀, àwọn ọ̀rẹ́ gan-an, o ò bá wa rìn, o ò bá wa ṣe anything, o kò wá dá wà síbí báyìí. Kí ló ṣe ẹ́? O ò dẹ̀ bá wa sọ̀rọ̀ now.
I'm okay. No, okay.
Okay.
Okay, ó dàbọ̀.
No way. Adétún, you're not fine. I thought mo ti notice ẹ. See, we are your friends. Nǹkan tó bá ń ṣe ẹ́, sọ fún wa. Bá wa sọ̀rọ̀ now.
We are your friends.
Babe, I said I'm okay.
Adétóhùn yà náà òkè.
Ọ̀gbẹ́ni wo wèrè gan, ṣó fẹ́ kí ọwọ́ bọ̀ lọ́fun kó mú ọ̀rọ̀ kúrò jáde lẹ́nu?
Ara ó fẹ́ mọ̀ ọmọ jẹ́ kí nǹkan ṣe ni.
Àbẹ́ ẹ̀ máa gbọ́ ṣá, ó dẹ̀ ṣe bí pé ó fẹ́ sunkún.
Kí ló máa ṣe yẹn gan-an? Ẹ ní conscience.
Aláyé bébì mi jàre, màá rí ẹlẹ́tà.
Àwa òkè jàre.
Ó wà lẹ́yìn ẹbí
Ṣé gbé yín ni? Ṣé wọ́n ṣe yín girls náà? Kí ni problem tẹ̀yìn gbọ̀ngàn? Kí ló dé tẹ máa ń ṣe bíi tout náà?
Ẹ ní sense o.
Èèyàn dá wà kò bá wa sọ̀rọ̀ látàárọ̀, a dẹ̀ ń bí pé kí ló ṣẹlẹ̀? A ti mọ̀ pá gbèrò ní.
Ó ti yé mi.
Àwọn eléyìí bí ìmọ̀ bá ṣe jọjọ́ rẹ̀, báwo la ṣe jọjọ́ rẹ̀ pẹ́ láwọn girls náà? A ti ẹ̀gbọ́n wọn tó jẹ́ ọ̀dọ̀ àwọn lecturer ló máa lọ takú sí. Kò ní kọ̀kọ́ wá ṣe nínú school.
Ṣé ẹ jẹ tẹ́tẹ́ yìí?
Inú mi kàn dùn.
Inú èmi náà dùn.
Mo kàn wá good mood.
Iná ni, iná ni.
Inú mi kàn dùn.
Ah, inú èmi náà dùn.
Ọmọ.
Ẹ wà bẹ́ẹ̀, ẹ wà bẹ́ẹ̀.
Mo kàn wà ní good mood láàárọ̀ yìí ni o.
Èmi náà ò sí mood tẹ́lẹ̀, àwọn bí mood yín ṣe wá ilé ìsìn, mood mi ti dé.
Anything tẹ́ bá need, you're covered. Ẹ jẹ́ kí n mọ̀, má ṣe fún yín náà. Ṣáàtì Sídí wa kéré.
Ìkéré nu ayé, ìkéré.
Àǹtí Sídí Sídí.
Yọ̀dà fún yín.
Tèrè mẹ́ẹ̀.
Wọ́n mẹ́ẹ̀sì.
Ọlọ́run sẹ́.
Yàdá yọ̀dà fún yín. Ẹ sóríire.
Àbí àǹtí Sídí, ṣé kí n gbé yín lọ ṣe shopping ni? Ẹ lọ fún shopping ni.
Ẹ shopping náà dá, ìmú oúnjẹ jẹ púpọ̀ tààràtààrà, àmọ́ owó mo nídìí tẹ́ ẹ̀ bá ní ní ọ̀pọ̀ díẹ̀. Ó pọ̀ lóòótọ́, àmọ́ 10,000 mo nídìí.
10,000 péré.
Àmọ́ bínú pọ̀ pọ̀.
Auntie Sidi, I'll give you 20K.
Ah! 20,000.
Auntie Sidi,
Àǹtí tó ń yà ṣe ẹ̀kẹ́rẹ́ ní ayé. Kí ni mood yìí ká mọ rí o? Àǹtí tó ẹ mọ̀ wọ́n ní kẹsàn-án jẹ́ èyí tí gbogbo yàrá yín ṣe.
Ẹ má worry, ṣe gbọ́ kẹsàn oúnjẹ mi sílẹ̀ o.
Kẹ́pọ̀dọ̀ fi inú yín kẹ́bọ̀ òróró inú yín sọ̀rọ̀.
Àǹtí tó
Àti ìyá àtọmọ, àti ìyá àtọmọ.
Yes, dear.
Oúnjẹ tí ready, ṣé kí n bẹ̀rẹ̀ sí?
Why not? Go ahead.
Mommy.
Badali.
Mom.
How are you? Good morning.
I'm fine, Mom. Mom, you look so beautiful.
Thank you. Thank you so much.
Daddy.
And so are you.
Eh, this is surprising. Amazing, though.
Mo jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Oh, that's beautiful.
You know, all work and no play makes Toun a dull girl.
I know you won't be dull, darling.
Ṣé mo lè lọ?
Why not? Why not? Ó lè lọ. Kàn try láti má pẹ́ ni. I think you should go with your daddy's permission.
Daddy.
No permission granted.
All right, make sure pé o pẹ́ o. So would you want to have something?
Sure, No, I'm okay, Mom.
Are you sure?
No.
Chicken and chips stuff.
No, Mommy, you're priceless I love you, Mommy.
I know. I love you. Mwah. Má pẹ́ o.
Okay, Mommy, no, Mom.
All right. Daddy ẹ sọ fún pé kó má pẹ́.
Ó ti gbọ́.
Okay.
Ó ti gbọ́. I love what I am seeing.
Ṣé o ṣe kò tó di kó fẹ́ jáde?
There's always a change.
I know. Let me serve your food.
Mo mú ọ báwọn wọn kò pa wọn mú ọ báwọn mo mú ọ báwọn olùkọ́ owó tó
Kí ló ń bá kiri?
Lórí ibú nìwọ náà.
Kí ló ń bá ká?
Mo ṣe ń yọ̀bọ̀ mò ń rí ọtọ̀ ká wó mo lọ sí rówó tọ̀ ká.
Ṣé bí bọ́ ṣe ń bi ni nìyẹn? Ọmọ ọ̀gá ni ó bọ́ta tó. Mo bá dẹ̀ kí pé káàárọ̀ o, ṣé ẹ sùn dáadáa o, ṣé ẹ jí dáadáa o. Ó bá ní òun sùn dáadáa. Ó bá ní kò ń ṣòun bí ẹni pé kóun bùn mí ní owó. Mo ní àà, bí ẹ bá bùn mí, bí ẹ ṣe bí máa kú, ebi máa kú gbà. Ó bá dẹ̀ bùn mí ní ọwọ́ òun tán, ó bá dẹ̀ kúrò, ó bá dẹ̀ nù ṣe sí dídákun kí n dẹ̀ débí kí n káwó. Ṣé o mọ iye tó kó fún mi ṣá?
Èló ló ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
15,000.
Ha! Àǹtí tóun ni wọ́n fún ọ ní 15,000. Èmi náà láàárọ̀ mo ní wọ yàrá wọn kí n kí wọn, wọ́n bá Fèmí náà ní 15,000. Wọ́n bá Fèmí náà ní 10,000.
Àmọ́ bí wọ́n ti wá fún wọn 15 tó fẹ́mi 10 lọ́ yà mí lẹ́nu pé ẹlẹ́dàá mi ò 10,000 lọ́rọ̀ mọ́ tiẹ̀ rọ̀ mọ́ 15,000.
Mo rò pé òrìrì ò burú, àbí nǹkan ń ṣe ọ ni, àbí nǹkan fẹ́ sí ẹ. Sídi, Sídi, ara ń fún mi o, ara ń fún mi o. Ṣé kò ń ṣe pé ọmọ ọ̀gá ní nǹkan tó fẹ́ fi wá ṣe pẹ̀lú owó tó ń bùn wá yìí?
Rárá, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ọkàn ṣe wọ́n bí kọ́ mọ̀ bùyàn lówó ni láàárọ̀ yìí. Ọkàn sàn ṣe wọ́n bí kọ́ mọ̀ bùyàn lówó. Kì í ṣe pé bóyá nǹkan Bẹ́ẹ̀ ni,
Bóyá ọ̀rọ̀ kan ajẹtẹ́tẹ́ ni. ajẹtẹ́tẹ́.
Ní ìsìn tí ẹlẹ́dàá mi ti rọ̀ mọ́ 10,000 títí ẹ̀ rọ̀ mọ́ 15, mo wá wò wípé 50-50 no sitting, kó wọ́n mú 25 wá kó jẹ́ 12,500 12,500.
Ìgbà tó tún ṣẹnu gidigbo tó di ṣẹ̀kẹ̀rẹ̀ á ń dún bí ẹni tó di pọpọ́fù sí ní ẹ̀kẹ́ wọn pé ọ̀rọ̀ gidi kan ò fẹ́ jáde ní ẹnu ẹ̀.
Kí ni ìyún? Sọ wáìnì mi ni, sọ fẹ́ mọ fèbú ara bú mi ni. Lájọ pín owó tí mo lọ́wọ́ rẹ̀.
Ẹ sọ nǹkan tí mò ń bá ẹ sọ nìyẹn. Tó bá jẹ́ nígbà tí mo ti bá ẹ sọ pé kì í máa.
Sọ sí èrè.
Sídìí kì í máa.
Sórí rẹ pé.
Kì í máa kó nǹkan sí kì í máa.
Bólúwa rẹ̀ ọba tẹ̀wá kóyàn jẹ. Bírú tiẹ̀ wá ní ṣòkòtò tí ń rí ẹsẹ̀ tí sàwọn dàbí pankẹ́rẹ́ orí bó ṣe karo white.
Sídìí Sídìí mo gùn sí wọ́n mo gùn síbí wọ́n. Sídìí ò wọ̀ ẹ́ pé ó bá ná ọmọ gùn ọmọ ga yìí. Sídìí wá dán mi wò. Tẹ́sí ò bá yẹ fọ́sẹ̀ kan kò ní special kò lórúkọ mi. Èmi ọmọ tán. Sídìí òun náà kí ká má parọ́.
Yeah, I like this. Ah, money. Kí ni lè? Cornflakes lè. Let me take one. Really? Me, I like this one. Mami advert any easy word. Really? Yeah. Take Golden Morn.
Guys, yes, baby. Gbádùn squad.
What's in it now? Yeah.
Káyé rẹ̀ lè sunwọ̀n. Má ṣe bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ ọmọ
Come on. Nothing. Ó kàn ní òun feel like kóun gbé wa jáde. Kàn ṣayé fún wa ní mẹ́rin. Yeah. Come on, shop. Okay, I think I want this too. Yes, I want this.
Ọmọ mi dúró, dúró, má ṣe ṣubú. Lótìtọ́ afẹ́fẹ́ lè fẹ́.
Hey, girls. We chilling.
Yeah, kí ló wí? Kí ló wí? Kí ló wí? Kí ló wí?
Ọmọ mi.
Mo ti ra bí pa baby. Shut down. Don't worry now. I'm just happy. Happy.
Babe, where are you going?
Body just dey sweet.
Body dey sweet us.
Yeah.
Body dey sweet all of us.
Adetoun,
baby.
We are enjoying.
Ọmọ, that's my girl.
Sàn ju wúrà fàdákà. Yeah, ọmọ mi má ṣe sọ lẹ́nu. Yeah. Ṣòro káyé rẹ̀ lè dára. Ọmọ mi yé, ọmọ mi yé, ṣòro káyé rẹ̀ lè sùn.
Yọ̀yọ̀ jẹ́ shut down jáde.
Èmi náà notice, mo notice.
Bí a ṣe máa máa rí náà ṣẹlẹ̀ bá ṣe máa rí. Ṣé báyọ̀ wá wá di sáyẹ́nsì?
Yeah.
Aṣẹ́gun wà, so we should just remain 50K for Sapa. Ṣọ́bẹ̀rẹ̀ ṣọ́bẹ̀rẹ̀ òṣì ṣọ́bẹ̀rẹ̀ òṣì. Sapa.
Anyways, èmi fẹ́ red wine.
Ó bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ red wine 10,000. Ọmọ iye tó tó.
Ọ̀gá, mo máa mú sky kan. You like red wine? It is my favorite.
Bóyá ká ṣe 50 50K o. Bóyá ká ṣe Minister for knowing it all. 50K ni o.
My favorite.
Baby, kí ni kọ́? Bá a mú absolute.
Mú absolute.
Àti ká gbé màtẹ́.
Ah, owó náà.
Wọ́n kò fàyè jẹ́.
Eléyìí ò wọ́n, but mo love ẹ̀. Favourite mi.
Hùwà rere, hùwà rere, káyé rẹ̀ lè sùn.
Kanina keri anima.
We have a new member in the house. She's smart and ready to work.
Oh, can we meet you, please?
Hi, everyone.
Hi.
My name is Adetoun. I believe this is where happiness lives.
Ibi báyìí gangan ló yẹ kó máa pè ní ọgbà amúlùdùn.
Babe.
Torí àwa gangan la múlùdùn.
Babe, make yourself comfortable. You're in the right place. Kí ni kí n offer ẹ?
Come on, babe, that's right. Just comfortable. And that's one of the main reasons why she's here. PJ.
Yes, boss.
Talks.
Yes, boss.
Get her a cup of juice with happy pills.
All right, let's go.
Baba will give you.
You sure? Bàbá nìyẹn.
Ṣohun rere, ṣohun rere, ṣohun rere, káyé rẹ lè dára. Ṣohun rere, ṣohun rere, ṣohun rere, káyé rẹ lè sunwọ̀n.
Baby girl, don't worry, you'll be fine.
Má ṣe bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, ọmọ mi.
Hello. I can see you are very happy.
Torí ẹgbẹ́kẹ́gbẹ́ lè bá wa rere jẹ́. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe.
You'll be fine, trust me.
Torí pé ìwà rere ṣóhun lẹ̀ṣọ́ ènìyàn. Dúró, ọmọ mi dúró, dúró, má ṣe ṣubú. Lótìtọ́ afẹ́fẹ́ lè fẹ́, ìjì lè jà, ṣùgbọ́n kò lè dominú àgbọ̀n nù.
I can see you are happy. You'll be fine, trust me.
Wà rere, wà rere, wà rere, ọmọ mi. Wà rere, wà rere, wà rere, káyé rẹ lè dára.
I feel so good.
Orúkọ rere ó sàn ju wúrà fàdákà.
There's so much joy in my heart.
Ọmọ mi má ṣe sọ wénu.
Never been this happy.
Mo lókọ rere ó sàn ju wúrà fàdákà.
Tó ṣe yẹ kó ṣe máa fi.
Eh, ọmọ.
Bàbá, lẹ́yìn tí ayọ̀ ó ti wà ní cloud nine. Ìsìn gangan ló nídìí wa. Ah, you know how we dey do am, you know how we dey roll. Àbí?
Ó tọ́ ni, ó tọ́ ni.
Ẹ àbí?
Ẹ fún àwọn boys lọ́dà. Ẹ ká follow follow, ká falafala, ká penetrate. Baba, this is a correct babe now.
I call the shot, guys. Ẹ mọ̀ tí lady ṣe wà important. Abẹ́ ẹ̀ mọ̀ ni. She stays with me.
Jẹ́ lọ bàbá, ó yá, easy o.
Nítorí àìgbọ́fá kí là ń wòkè, ifá kan sí nípa.
Wow.
Wàláì. She said don't
Ìka tó bá tọ́ sí mú, ṣóun ló yẹ ká fi romú.
Why about no be
Okùn ọrùn tẹ́rí yẹn kò yẹ di yẹ.
Must come and must support people. You don't support her, all of us
Kí ló
Wọ́n ti
go.
máa ń worry ẹ̀ náà?
ló ṣẹlẹ̀.
Dey worry you. Wọ́n ti lóbìnrin ojú wọn máa ràn
Calm down.
rán. A máa ń ṣe ẹ lọ́jà rí.
Oh, wetin dey?
Ọmọ.
Wetin dey?
Where are you, abeg?
Eh?
Where are you? Pass where are you, abeg?
So,
What do you mean pé you don't have the whole day? I don't understand. Kí ló ṣe? Kí ni mo ṣe fún ẹ? I've been calling you. Oh, pick call me. Màá drop messages fún ẹ, you don't reply them. Ṣé mo ṣe ẹ́ ni?
Babe, ó ṣe nǹkan kan fún mi.
So why you giving me attitude? I don't understand it now.
Ṣé torí ẹ̀ ló ṣe pè mí wá síbí báyìí?
Ah, ẹ gbà mí. Oh, so gbogbo nǹkan tí mo kà lẹ́yìn kò tó láti máa pè ẹ́ ń pé what's going on for me to know what's up with you. Is that's too much?
I'm okay. I'm okay. I'm very much okay.
You're not acting okay.
Hello? Yeah. I'll be on my way. I'll be on my way. I have to go now.
Kí ló ń ṣe bèbí yìí báyìí?
Gbogbo informations tó need, address, contact, mo ti send ẹ̀ sórí phone.
Sure. Boss, èmi kàn wò pé kó fi nǹkan sára kó tó di pé ó lọ. Torí ojú lásán ò ṣe ṣe wèrè o.
Mo ò feel pé yẹn necessary. Tó bá lọ ṣe nǹkan tó fẹ́ ṣe tó bá dé, ó lè ṣe bó ṣe wù.
Guys, please, let me just take one for the road, at least. Make I just see front.
No, disagree. Kó tó lè ní liberty sí, ó ní láti ní at least one successful day. So baby girl, make this successful.
Trust me. Yeah, trust me. Consider it done.
And don't forget the happy end.
Yeah, sure.
Adeto, I have rules to not mess up with my goods. Mi ò fi ọjà mi ṣeré. Ṣùgbọ́n, you know what is good for you.
Yeah, sure.
No mistakes.
Sure. Noted.
Benji.
Of course. What do you expect? You like what you see?
Yeah. I don't just like it.
Lórí pé ìwà rere ṣóun lẹ̀ṣọ́ ènìyàn. Dúró, ọmọ mi dúró, dúró, má ṣe ṣubú.
It is what it is.
Lótìtọ́ afẹ́fẹ́ lè fẹ́, ìjì lè jà, ṣùgbọ́n kò lè yọ nínú agbọ̀n omi. Ìwà rere, ìwà rere, ìwà rere, ọmọ mi. Ìwà rere, ìwà rere, ìwà rere, káyé lè dára.
Take me there. I want to go there. Take me there.
Orúkọ rere ó sàn ju wúrà fàdákà. Ọmọ mi má ṣe sọ lẹ́nu. Mo lóko rere ó sàn ju wúrà fàdákà. Yeah. Ọmọ mi má Ṣe sọ lẹ́nu. Yeah. Ṣohun rere, káyé rẹ̀ lè dára. Ọmọ mi yé, ọmọ mi yé, ṣohun rere, káyé rẹ̀ lè sùn. Yeah. Ọmọ mi ò ṣohun rere, káyé rẹ̀ lè dára. Jọ̀wọ́ ṣohun rere, ọmọ mi.
Parí test. Àwọn mo rí lójú ẹ̀. Báwo ni? Ṣó tó? Ṣó bá mi rí délé? Ṣó wá ṣe test? O ṣó. Ṣó bá mi ṣe test? Hey, Délé ò ní bá tèmi jẹ́. Délé!
Wọ́n náà kanra wá.
Kí lẹ́yìn girls yìí ń ṣe ń tà náà?
Títẹ̀ títẹ̀ tí tí ń tàtà. Hey. Okay, ṣo fẹ́ sọ pé o rí missed calls?
No, mi ò rí missed call kankan.
O rí missed call kankan?
No.
Handset lọ pé ibo ló gbé tọ̀dọ̀ ẹ sí? Okay, fine. Ṣo tún fẹ́ sọ pé o mọ̀ pé ìní ni test Mr. Guru?
Ení ni.
Ha.
Látòdé.
Anyway, I don't know.
Jọ, kí ni problem ẹ gan-an? Like, kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan náà? Baby yóò mọ nǹkan tó wà nílẹ̀ fóun. Ṣé wàá sọ pé o mọ̀ pé test àṣẹlẹ̀ ni it carries 30 marks?
30 marks.
Mr. Goro, for that matter.
Kò tí yé.
Ah, ó ṣe yé mi ni.
And so? Babe, I told you I don't know. Ó dẹ̀ ṣe ń béèrè. So what do you want me to do?
Má bínú,
Wọ́n ní ọ̀ṣọ́gbà ẹ̀, wọ́n ní ọ̀ṣọ́gbà ẹ̀.
Please, I don't give a rat ass.
Èyí wà lẹ́ni kò sí nǹkan.
Ha. Bouncing castle.
E dey shake.
E dey shake. Hey, Bùnmi, God. Hey, ṣé ẹ̀yin ò notice nǹkan kan nípa ọ̀rọ̀ ọmọ yìí? Like, this girl is behaving strangely lately.
Very strange.
Àwọn ẹ̀ka ìjọ. Ó ti kúrò ń bí now. Why you wan dey pretend? Na only me dey here now. Me and you know say you no care say this girl no come write her test. The only thing wey una care about be say na we be failures.
Na you be failure. No follow me talk that rubbish.
Ẹ bọ́lẹ̀ ẹ ríyàn garùn ẹ ríyàn copy na wetin dey pain you be that.
Wá wá wá, ọ̀gbẹ́ni, ṣé bó ṣe rí mi yìí o rò pé kò sí èmi náà mo gbé nǹkan sórí.
As in, ah, bí wọ́n ṣe tó ìṣòro expect pa ní rí kankan kọ sílẹ̀.
Pàtí mo wà primary five, èmi ní head girl, kó lè mọ nǹkan tó tẹ̀.
Ṣèbí primary five ni SS3, èmi ni mo head gbogbo wọn náà.
Ok, ní yunifásitì mi mo ṣe head girl, ó yá.
Ó dà, kò sí head girl ní yunifásitì, olóṣì olóṣì.
Ọmọ bèbí yìí kò sí ọ̀kan lórí ẹ.
No vex na no Calm down. I sha know say for that thing, me I answer maybe like one or two. Mo dẹ̀ máa gba nine, mo dẹ̀ máa take ẹ̀ bẹ́ẹ̀, 9 out of 30 mo pass now.
Nínú four questions, I answered one. Ní number two yẹn mo ra mọ bíi half èmi náà yà.
Sori pé mo better.
Ah, èmi tiẹ̀ tí wá better ẹ̀ tí wà ní half mo ṣe. At least àrírú ẹ̀rí máa gbà tó 8.5.
Wàhálà àti pass.
Ìwọ tá a mọ bó ṣe ń ràn sí ẹ, ìwọ eléyìí.
Good day. Good ma'am. Please, I'm here to see Chief Gbadamosi.
Okay. Yes. She's here, sir. Okay, sir.
Hello.
Good day.
Come with me.
Okay. Thank you.
Káyé rẹ̀ lè sunwọ̀n. Má ṣe bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, ọmọ mi.
Boss.
Torí ẹgbẹ́kẹ́gbẹ́ lè bá rere jẹ́.
She said, Fún àwọn innocent, àbí? Let her sit down, let her sit down, let her sit down.
Torí pé ìwà rere
I have a package for you.
Okay, good. Go ahead.
Dúró, ọmọ mi, dúró, dúró, má ṣe ṣubú. Lótìtọ́ afẹ́fẹ́ lè fẹ́, ìjì lè jà, ṣùgbọ́n kò lè dominú àgbọ̀nù.
You are beautiful, man.
I know. I don't have time. Let's get down to business.
Iṣẹ́ kí ni èbó ń ṣe tó ní òun ò bá rọ̀ wá?
Vampire beating it. Ibadan, Ibadan, yeah. Some of them hate, some of them. I don't like I want none of them. Most of them fake, most of them. I don't like I see none of them. Been on the run every day, 'cause I've been doing most of the race for all of them. Doing like they will never notice it that I went a nigga, he's so down for them. But I'm so bold, and I'm down for whatever. You love it for it, you know. You love it for it, you know. But I'm so bold, and I'm down for whatever. You love it for it, you know. You love it for it, you know. Lately I've been looking at a nigga we be see they knew they give me headaches before when they see me, but now that I'm elevating, they be like breezy, we so proud of yeah. Fuck, mo hope but no masha. Eri mi ẹni mo ti ń jẹ butter now. Buru the change be pay me the more for now. One the fan story mo gba rapper now. Now I'm full of superheroes like Avenger. Hand up be feeding on carriers like scavenger. Y'all gonna be running error like some messenger. You go be gbege for you to back a sodija. Wà bẹ̀bẹ̀ mi ò ní gbà fuck shit up bí olóṣè wà bẹ̀rẹ̀ láti pàjá wà ní doyin but no dey claim messiah níbi tó ti ń taṣọ you no go hard to crucify you, you know. Some of them hate, some of them. I don't like I want none of them. Most of them fake, most of them. I don't like I see none of them. Been on the run every day, 'cause I've been doing most of the race for all of them. Doing like they will never notice it that I went a nigga, he's so down for them. But I'm so bold, and I'm down for whatever. You love it for it, you know. You love it for it, you know. But I'm so bold, and I'm down for whatever. You love it for it, you know. You love it for it, you know. Don't put your legs in my sneaker. I hope yes you can walk in my shoes. I hold the building like pillar. Keep the game tight like I know the size shoes. Lion feet be family with the carbon. No me say lion I me with the cashew, yeah. I feel the follow you, the fẹ́yìn tó bá dẹ̀ mọ́ sí mi, màá ní kan rún ẹ̀ pàṣọ, yeah. I don't sabi all the fake nigga we be like Gucci made by Chukuma. So the worthless now for my side, they no get rank again. They be like wedding got way too long, get it well. This is the empire. I run the shit, you hate the clip, but you never ever fit the lion. 'Cause I stop your game, I make you cry. I break your heart when you're shining like Ramos. Some of them hate, some of them. I don't like I want none of them. Most of them fake, most of them. I don't like I see none of them. Been on the run every day, 'cause I've been doing most of the race for all of them. Doing like they will never notice it that I went a nigga, he's so down for them. But I'm so bold, and I'm down for whatever.
Sidi. Ma. Ẹ ṣé ìgbà tó fẹ́ jáde kò sọbi tó ń lọ fún wọn náà, torí mo mọ̀ pé ẹ̀jẹ̀ ń jẹ̀wọ̀, ẹ̀jẹ̀ máa ń ṣe wótòwóró. Ṣé kò sọ ibi tó ń lọ fún wọn ìwọ Sídì?
Yàsí, wọn sọ bí wọ́n lọ fún mi, wọn sọ fún mi. Lóòótọ́ wọn fún mi lówó, wọn ò finú hàn mí. Ìmọ̀ bí wọ́n lọ. Ìmọ̀.
O ò mọ ibi tó lọ.
Ìmọ̀ bí wọ́n lọ.
Dáúdà.
Yes, ma.
Ìwọ náà ò mọ ibi tó ní ìsìn rárá.
Wọ́n sọ anything fún mi, ma. I don't know.
Oh my God.
Excuse me.
Ṣé ká tiẹ̀ ní èèyàn rí i pè ní ìsìn, ṣé àbá tún mọ ohun tá a bá máa sọ? A pè é, nọ́mbà ẹ̀ ò lọ.
Excuse me. Excuse me, ma. Ẹ wò ẹ, mo fẹ́ béèrè ni pé ṣé wọn ìlọ náà Ìbàdàn kidnappers mọ́ wà ń bẹ̀?
Rárá, Ìbàdàn kọ́, ọ̀rẹ́ ni.
Àwọn ọ̀rẹ́ wọn náà kidnappers ń bẹ ń bẹ, gbogbo rẹ̀ ni wọ́n máa ń rìn sí.
Kí ló ṣe é sí D? You're looking for someone important. Òun sọ̀rọ̀ kidnapper. Are you wishing her bad? Ṣé fẹ́ kàn jí tó ń gbé lọ ni?
Ìwé ìsì báyìí mo parọ́ mọ́ mi.
Ó wish bad ni, wọ́n tó sọ̀rọ̀ kidnapper, you're wishing her bad now.
Ó sọ òyìnbó yìí, ìwé ìsì báyìí, ẹ wo, ẹ jẹ́ àpè rédíò.
Ah.
Sidi.
Sir.
Sidi.
Bọ́dà yìí ló.
Ṣé kìí ṣe kan tọ́jú ẹ̀ rí? Can you please take your leave now? Take your leave.
Ọ̀dà sir. Ìmọ̀ bí wọ́n lọ, o fẹ́ mọ̀ wo ìbò pọ́yọ́ parọ́ wọ̀ ní ìmọ̀ owó sí ní wíìsì. Wíìsì wo?
Kó táwọn tó mọ̀ lọ bá
Dáúdà.
Yes, Dad.
Ẹ mọ ibi tí Adétóun lọ?
A pè é, a lè rí ìjẹ́. Kí làwọn tá a fẹ́ ṣe ń sìn? Àbí is there any other friend tó mọ̀ mọ́ Adétóun tá a lè bá sọ̀rọ̀?
No, in fact, àtìgbà tèmi náà ti gbọ́ wípé à ń wá Tóun, I've tried to go to where I know she normally goes to. Mi ì mọ any other place tí mo tún lè wá lọ mà. Sir.
Just calm down. Just calm down.
Ó máa ń sọ bó ṣe ń rìn fún Sídí. Gbogbo bó ṣe ń rìn pátápátá, ó máa ń sọ fún ọmọ Sídí ni.
Sídí.
Sídí!
Daddy, mo ti ń bọ̀ náà ni.
Sídí!
Ẹlẹ́dàá mi. Lẹ́yìn tó lọ sílé, bó ṣe wá dẹni tó rìn tí àti ẹ̀kọ́ mọ where about ẹ̀. Ẹ good. Kí ni ò ṣẹlẹ̀? Ṣé wọn ò gbọ́ gbogbo nǹkan tó ń lọ ni? A sọ pé tó ń wà àmọ́ bí tó wà á lè rí ìjẹ́ látijọ́ yìí. Ó dẹ̀ sọ pé báwo ló ṣe fẹ́ kọ́ gbọ́.
Ọmọ mi tó ọmọ mi ọ̀rọ̀ ọmọ mi ti travailler wo ẹ̀yin sì wà ní throwback. Ọmọ mi ti wọ future, ó ti wọ past, ó ti wọ everything. Na still dey here. Abeg, the girl dey chill jare, she dey enjoy her life o.
Ó ṣe jẹ́ táwa èèyàn gidi bá ti ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tí ó kàn máa ń gba offside ni. Wá wá wojú mi dáadáa. Ṣé o rò pé gbogbo èèyàn ló jẹ́ onírìnkùnrin bíi tiẹ̀ tó jẹ́ ìwọ o dúró sí school rí lẹ́yìn kó lọ lẹ́ni kó má wà lọ́la, kó lọ lẹ́ni kó má wà lọ́la ló ń bá kiri? Gbogbo èèyàn ló rò pé ó máa jọ ẹni, àbí?
Ṣàbáyé kọ, Ọlọ́run ní jẹ́. Torí I'm just scared for Adétóun. Kò ń ṣọmọ bẹ́ẹ̀ yẹn, kò dàbí ìwọ. Wọ́n ní ilé ayé tàwa yìí ó ti gbẹ̀gẹ́, ọ̀nà ẹ̀kan ṣe mí.
Ó ti sú mi.
Kí ló sú ẹ?
Mo orúkọ mi bẹ́ẹ̀ yẹn.
O dẹ̀ sure pé o ṣe test?
Gbogbo ẹ̀ mo ṣe, mo máa lọ fún night tutorial, mo máa kàwé, mo máa ṣe everything.
Ó kí ló wá lè ṣẹlẹ̀ tó fi ní orúkọ ẹ̀ ń bẹ̀?
Mo mọ̀.
Tó ṣe orúkọ ẹ̀ ń bẹ̀ ẹ̀, ah, ọmọ, there is more to it o, maybe.
Wo, mo lè fògbọ́n ẹ̀gbárí sẹ́ wípé this girl, she fit dey under AC, she fit just dey enjoy her life.
Jọ nítorí Ọlọ́run.
No, you no understand. I try tell you say, see, the girl fit dey enjoy her life for where she.
Ẹ ló Jayé. Oh, mo wà okay. Jọ Jayé, mo fẹ́ mọ̀ bóyá tó ń wà lọ́dọ̀ ẹ̀ because mo ti ń try láti pe nọ́mbà ẹ̀ látijọ́ yìí, kò nọ́mbà ẹ̀ ò lọ. Mo ṣe wò pé bóyá ó wà lọ́dọ̀ ẹ̀ kí n lè bá sọ̀rọ̀.
Lọ́dọ̀ mi, ó tẹ̀ sí tó báyìí tí mi àti ẹ̀ ti ṣe kò sí.
Ó ti over 2 days náà táwa gan ti rí, àmọ́ where about ẹ̀, à ń pe nọ́mbà ẹ̀, is not reachable. Òun ni mo ṣe wò pé bóyá ọ̀dọ̀ ẹ̀ ló wà, pé bóyá ẹ wà papọ̀ ni.
Àtìgbà tí tó ti ń fún ní attitude mo ti rí pé she's not a friend. Ọlọ́run á jẹ́ kí wọ́n rí.
Àmín, àmín.
Kí ni Jaiye sọ? Ṣé wà lọ́dọ̀ ẹ̀ ni?
Kò sí lọ́dọ̀ Jaiye. Jaiye ló ti over a week táwọn tóun ti bá sọ̀rọ̀ gbẹ̀yìn pé òun ò mọbi tó wà, pé òun gan ò reach ẹ̀.
One week?
One week. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí tóun ṣe báyìí? Ibo ló wà?
Kí ló dé gangan? What happen? You just dey use Panadol for another person headache. Ṣé na your blood sister? Ṣé ọmọ ìyá ẹ ni? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Wo, ṣé ẹ̀yin fẹ́ dúró síbi àbẹ́ ẹ̀yin fẹ́ lọ? Torí èmi mo ṣe wà yìí o, go ẹ gbéra ńlẹ̀, baby.
O ṣe ní má gbé wá, àwọn èèyàn máa sọ̀rọ̀ gidi, ó ní tìjú rárá. Mi mọ̀ bí mo tiẹ̀ ṣe mọ̀ ẹ́ bí ọ̀rẹ́ gan.
You ní sense o.
What's up, guys? How far? Jọ ọlọ́tí lẹ list ṣọba mi orúkọ mi.
Ẹ ṣé mi ní list ìdààmú ṣó ìyá wèrè sórí òbu.
Kí ló ṣe ẹ́?
Ọ̀gá kó sí lọ jàre pẹ̀lú gbogbo ṣù tó kó sẹ́sẹ̀.
Jẹ breakfast ni.
Orí ẹ̀ ló burú. Ọ̀gá fún mi lẹ́jọ́.
Kí ló tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí? Kí ló yìí sọ tó dẹ̀ ń kọ́ra?
Ó dẹ́ ṣé mi ní list, èmi náà ojú mi náà lẹ̀ mọ̀.
Dúpẹ́, jọ ò bá mi rórúkọ mi ni.
Ṣé orúkọ tiẹ̀ jẹ́ bí period mi tí máa fọkàn sí àbí orí ìta ń gbà tó ń bọ̀?
Ṣé ẹ̀ ń gbọ́ wèrè?
I understand. Ìjọ́ wo lo attend class last tó fẹ́ orúkọ ẹ lára board?
Ṣé àtàwọn Professor Pella? Wo délé wo ó máa rí wèrè pẹ̀lú gbogbo tí mo ṣe. Jẹ́ wo jẹ́ tiẹ̀ kọ́kọ́ wo wọ́n máa bá wa wọ́n máa lajà sí.
Just imagine. Ó yẹ kán gbórúkọ ẹ sára signboard mi. Idiot.
Don finish, wetin happen? My guy, you don check the result?
No, I don check am. E dey how your own, how your own?
Oh my house.
Gbogbo bàtà yóò ti jẹ tán, ó tiẹ̀ gbowó oṣù kí n ra bàtà náà. Tó ń dákun, ibo ló gbà láti jẹta? Kò síbi tí daddy àti mummy ò ti wé dé o. Tó ń dákun, irú ohun wo ló tún ṣe? Irú àwọn Portable ló ṣe sórí yìí, irú àwọn onígbò ló ṣe yìí.
Àlàyé kó bó ṣe ń ṣe ẹ́ kúrò jọ.
Tóun.
Ọ̀gá free mi jọ.
Tóun wáyé, tóun rẹ̀ dúró náà.
Sàásùrè.
Ọmọ Ọlálọ́mí rè sàásùsẹ̀ pokotu àṣẹ yọ̀dà fún yín. Pokotu amẹ̀mẹ̀mẹ̀, pokotu amẹ̀mẹ̀mẹ̀, pokotu yàsẹ̀mí náà fẹ́.
Àbọ̀ lórí burúkú ni ẹ̀yìn. Ṣé wọ́n ti ṣépè fún wọ̀rí ni? Ṣé àbí èpè ló ń jẹ́? Ṣé wèrè ṣìdí wọ̀n wọ náà ni? Àárọ̀ ọmọ látijọ́ ọmọ jàjà padà wá nulẹ̀. Òun kọrin fún, òun ṣe òṣì Ọlálọ́mí kan ṣe wèrè.
Mọ̀
Wọ́n ní burúkú náà.
Mọ̀ hype wọn ni.
Olùsí arìn ìdí kò tí ẹ̀ mọ ìtókù. Ṣé wèrè ṣí pátákùn ìyàbọ̀ ló ṣì ọmọ lélẹ̀? Will you get out? Ah, ààrẹ yóò jàjà wálé oní Portable. Níbo ló ti rí tọ́bù? Àbí wèrè máa lé, ṣé wèrè òtítì máa ṣe lè mọ́? Ṣé wèrè òtí wá pọ̀ nínú ilé wa báyìí? Ah, Ọlọ́run máa ṣàánú fún mi. Kí ni tó wà ní WhatsApp kan láwọn yìí? Ẹ smiley àbí kí ni wọ́n pè? Òun ló wà lẹ́yìn ọmọ yìí. Padà padà padà. Ẹ wá jẹ́ gódà ni. Ó rí bó ṣe ń ṣe, ó rí bó ṣe ń mú, ó rí movement ọmọ yìí ni. Ta ló change ọmọ mọ́ mi lọ́wọ́? Ìgbà wo ló di dakúdà? Tóun kí ló ṣe é, kí ló ṣẹlẹ̀? Àbí ojú mi rí dọ́bù ni? Láti bí ijọ́ 3 ló mà ti kú òun lé yìí láti wá ẹ wá ẹ wá ẹ wá ẹ láàrí ẹ síbi kankan adé tó ń.
Mummy, mo wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi náà.
Ìwọ tó jẹ́ pé mo wá ẹ dọ́dọ̀ Dẹ̀ra, tí Dẹ̀ra pàápàá sọ pé òun ò rí ẹ, tó yẹ pé àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní pè ẹ́ lóríṣiríṣi, ló ń sọ fún mi wípé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ ló wà.
Mummy, ẹ kájú bẹ́ẹ̀, ẹ mọ àwọn ọ̀rẹ́ mi eléyìí.
Kí n kájú? Ta ló fún ọmọ yìí ní nǹkan mu? Ó dẹ̀ sọ̀rọ̀ náà, àbí ṣé èmi ni, àbí ṣé àbẹ́mi ni mò ń, àbẹ́mi ni mo rò pé àbí orí mi fẹ́ yí ni, àbí kì í ṣe ọmọ tí mo bí rèé ni?
Détóun, Détóun.
P-man.
Ah.
Kí ló ń ṣe ẹ́?
P ló pè ẹ́ o.
Filẹ̀.
Kí filẹ̀?
Ẹ́ kí lóye tó ń ṣe báyìí? Kó dáa. Ó dẹ̀ lọ láti bí ọjọ́ 3, ó wálé. Ẹ́ a tún pè ẹ́, a lè rí jẹ́. Ó ti kó ẹ̀mí èmi àti mọ́mí ẹ̀ sókè. This is unfair.
Ń jayé tèmi ni, ẹ má bínú, ẹ má bínú.
Kí lóye tó ń tiro?
Mo rí bó ṣe ń jó, ó rí bó ṣe ń yí aṣọ ọmọ rẹ̀ lọ́rùn, tó yí aṣọ ọmọ rẹ̀ lọ́rùn. Kí ni sídìí pè lẹ́ẹ̀kan?
Ṣohun rere, ṣohun rere, ṣohun rere, káyé rẹ lè dára.
Am I saying dumb?
Ṣohun rere, ṣohun rere, ṣohun rere, káyé rẹ lè sunwọ̀n. Má ṣe bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, ọmọ mi.
Àǹtí Tóun. Mo ti bá yín gbóúnjẹ yín dé.
Torí ẹgbẹ́kẹ́gbẹ́ lè bá wa rere jẹ́.
Àǹtí Tóun.
Rántí ọmọ ẹni tí wọ́n ṣe.
Fẹ́fẹ́ tí yín mo gbé wà.
Torí pé ìwà rere ṣóhun lẹ̀ṣọ́ ènìyàn. Dúró, ọmọ mi dúró.
Ẹ mọ̀ gbà mí. Ẹ mọ̀ tún gbà mí, mo mọ̀ gbé. Àǹtí Tóun.
Má ṣe ṣubú. Lótìtọ́ afẹ́fẹ́ lè fẹ́, ìjì lè jà, ṣùgbọ́n kò lè dominú àgbọ̀nù.
Fẹ́fẹ́ tí yín.
Wùwà rere, wùwà rere, wùwà rere, ọmọ mi.
Dẹ́kun, kí ni gbogbo ilé ìbá yìí nísìn? Kí ló ṣẹlẹ̀ nísìn? Mo olúwa rẹ̀ ò bá sí gbóúnjẹ wá ìgbógbó sí dẹ́yìn ẹ̀wọ̀n bínú mo tún gbé dé nísìn ẹ̀ sílẹ̀kùn.
Wùwà rere, wùwà rere, wùwà rere, káyé rẹ lè dára.
Ìwọ́n lọ pè ya yín ni o. Ń lọ pé mọ́mì ọwọ́ àbá yín ni o. Àǹtí Tóun.
Orúkọ rere ó sàn ju wúrà fàdákà.
Àǹtí Tóun.
Kẹ́ni kan náà kẹ́ni.
Má ṣe sọ lẹ́nu.
Lólùwà rẹ̀ bá gbé lọ kọ́nà tó lọ jẹ́ nísìn wọ́n mọ̀
Mo lóko rere ó sàn ju wúrà fàdákà.
Ọkọ̀ ìyá yín wá nísìn wọ́n mọ̀ bí wọ́n ti bá yín sọ̀rọ̀ yìí mọ́ irú rẹ̀ kó kó èjì lólùwà rẹ̀ lọ́wọ́.
Káyé rẹ̀ lè dára. Ọmọ mi yé. Ọmọ mi yé. Ṣohun rere. Káyé rẹ̀ lè sùn wọ́n. Ọmọ mi
Kí ló ṣe é wò sí?
Ó ṣohun rere. Káyé rẹ̀ lè dára.
Ṣé bó rí ohun tádé tó ń dà? Kò sí ọ̀nà kankan tó fi jọmọ tí mo bímọ. Ó wá ti orí baró àfi bí ìsàsù. Kí ló dé? Báwo ni mo ṣe fẹ́ sùn?
Àbíkẹ́, ìyẹn ni wípé ọ̀rọ̀ Adé tó ń lè mú ẹ lára kankan báyìí. Èmi rò pé kò sí nǹkan tó kàn ẹ́ ń pa ẹ̀ ni.
Alábí, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé bẹ́ẹ̀ mi lèmi bá dé tó ń? Báwo lọ̀rọ̀ Adé tó ń ò ṣe ní mú mi lára? Báwo ni ò ṣe ní dùn mí? Wọ́n ní ọmọ tó mọ̀yà rẹ lójú o, ó ṣínú tọmọ náà pa. Ṣebí torí wípé kó má di wípé òṣì tá pa, kó má wàá di wípé mò ń bá wí, ó ń gbàrùn kò fẹ́ gbọ́n tí mò ń sọ. Ṣé bóun ní gbogbo òbáwí àti gbogbo kìràkìtà mi gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ìyá tó bí ọmọ sí. So kí wàá ní ọ̀rọ̀ pé bí ọ̀rọ̀ ọ̀fẹ́ ọ̀nà ìfẹ́ bẹ́ẹ̀? Ẹ gbọ́ o, ṣé ó ń ṣe pé Adétóun ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́?
How will I know? Báwo lèmi ṣe fẹ́ mọ̀ yẹn? Òun ló máa bì Adé tó ń fúnra rẹ̀ ló lè dáhùn ìbéèrè yẹn. Èmi kọ́ ni máa dáhùn.
Alábí, ó ti tilẹ̀kùn mọ́ rí. Ó ti tilẹ̀kùn mọ́ rí. Tí n bá débẹ̀, tí n bá pé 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 kì í dá mi lóhùn. Ṣé màá wá lọ jálẹ̀kùn torí títí ẹ ni?
Àbíkẹ́, if I were you, tó bá jẹ́ mi nìwọ ni, gbogbo ọ̀nà, gbogbo nǹkan tí mo lè ṣe, ó ní màá ṣe tí màá fi mú inú ẹ dùn. O gbọ́ mi, wàá mú inú ẹ dùn, wàá lè mọ nǹkan tó fẹ́.
I've been doing all of that. Ìgbà tó jẹ́ pé tá a bá ṣe ń gé lọ́wọ́ báyìí ló máa máa bọ̀rù ká. Is there anything as a mother that I have not done? Ọmọ yẹn kò jẹ́ ọmọ tó jẹ́ pé ọmọ tó le ni.
Training a child is a continuous exercise.
Hello, àìmọye ìgbà tí wọ́n ń sọ nǹkan fún mi tó jẹ́ pé ohun tó o bá sọ fún mi òun náà ni màá ṣe. Is there any time you tell me to do this that I don't do it?
Then maybe your best may not be better enough. Then you keep doing it. Education is not limited to the classroom. You keep doing it. Keep educating her.
Ah, ó dájú ọmọ yìí ti kẹ́gbẹ́. Ó ti kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọ́n ti ṣí lọ́nà. Mo dé wí wí wí, mo sọ sọ sọ.
You better sleep.
I can't sleep.
You do.
I can't.
Please. I will sleep. Àsìkò tèmi ò lè sùn ti kọjá. Oorun ló kù. Sleep.
I can't.
Àbíkẹ́, sleep.
Fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀, Àlàbí.
Come. Come.
Ìfún àbí ń di.
Ẹ̀hẹ́n, ká má wàá fọ̀rọ̀ lẹ̀. Adétóun, mo ń wò pé kí n ṣe birthday fún ṣé mo ti ń wò pé kí ni mo lè ṣe láti fi múnú ẹ̀dùn lẹ́nu ọjọ́ mẹ́ta.
Nítorí
Tí mo wò pé if I do birthday for her, wọ́n máa appreciate birthdays. Ṣé mo èmi àti ẹ̀bí a kì í kó là kì í sóhun. I need to do something for her to know that she's very special. Àwọn ọmọ yẹn dẹ̀ máa appreciate birthdays gan. Mo wá wò pé maybe I should.
Ah, nice idea ló mú wá ẹ̀. Ọmọ yẹn deserve ẹ̀, ọmọ tó dáa ni.
Honestly, ọmọ dáadáa ni.
Inú èdè máa dùn gan.
Yes.
But ọ̀rọ̀ tá wá ń sọ yìí, next month máa ní.
Ìgbà tó yẹ pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ wówó tí màá fi ṣe ni, ṣé owó wà lẹ̀?
Mo tẹ̀ jẹ́rìí ẹ̀, àwa gan atótọ́ ni.
I know.
Báwo la ṣe máa ṣe? Ṣé ká pe kọ́lọ̀ náà àbí ká?
Ẹdẹ nìyẹn, ọlọ́mọdún mélòó. Sọ fún ẹni pé ṣe mọ̀ pé ẹ̀yin máa ń ṣe decoration, ẹ máa Everything bẹ́yẹn. So you know èmi ò lè ráyè gbogbo àwọn wàhálà ẹ̀ máa ṣe hall ẹ̀ tó ti ṣe oúnjẹ tán ẹ̀ DJ MC gbogbo orúkọ bẹ́ẹ̀. I know you can do that for me. I'm ready to go to party. Ìwà nípa kí la fẹ́ wọ̀, kí la fẹ́ wọ̀, kí ló di ọmọ wa yìí. Tó bá wù wá la lè wọ̀.
You know it's a day, it's just that we want to be there, to just give her the support. Mi ṣáà lè máa ṣe bẹ́ẹ̀ di ọmọ mi kó má sí bẹ́ẹ̀, so
Ó tọ́ tẹ̀ mí wo.
Bó bá ṣe wá máa ṣe tí ò ní wọ́n.
Àní sùúrù jẹ́ pélé.
Mo like gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe ń gbà tẹ́ rí sí ìbọn ẹ̀, olóòmọ wà pẹ̀lẹ́. Torí èèyàn kan la fi wá ń bí we are here because of Adéyẹmí Adétóun. Ẹ ti mọ̀ tó ń jẹ́ Adétóun tí bí ìbá jẹ́ bó sínú omi ó máa dún tó òun ló fi sọ̀rọ̀ Adétóun. So èyí ni ó ṣe àjọ̀dún ọjọ́ ẹ̀gbẹ́. That is why you are here. That is why I am here. That is why daddy is here. Daddy, ẹ máa pẹ́ fún wa. Mummy, ẹ bó ṣe fine. Wọ́n fine bí handmade bread. Ìwà ọmọ òun ló máa ń jẹ́ kí ọmọ jẹ òkú bẹ́ẹ̀. Now, mi ò fẹ́ waste time wa púpọ̀. Mi ò fẹ́ fi ọ̀pá ọ̀pọ̀lọpọ̀ péjọ. Because now, ẹ jẹ́ ká pàtẹ́wọ́, let's give the celebrant Adétóun a clapping ovation bó ṣe ń wọlé bọ̀ ẹ má pàtẹ́wọ́ fún ẹ.
Vampire beating it. Ibadan, Ibadan, yeah. Some of them hate, some of them. I don't like I want none of them. Most of them fake, most of them. I don't like I see none of them. Been on the run every day, 'cause I've been doing most of the race for all of them. Doing like they will never notice it that I went a nigga, he's so down for them. But I'm so bold, and I'm down for whatever. You love it for it, you know. You love it for it, you know. But I'm so bold, and I'm down for whatever. You love it for it, you know. You love it for it, you know. Lately I've been looking at a nigga we be see they know they give me headaches before when they see me, but now that I'm elevating, they be like breezy, we so proud of yeah. Fuck, mo hope but no masha. Ẹ̀rí mi ẹni mo ti ń jẹ butter now. Buru the change be pay me the more for now. One the fan story mo gba rapper now. Now I'm full of superheroes like Avenger, hand up feeding on currents like scavenger. Y'all gonna be running error like some messenger. You go be gbege for you to back a sọ́díjà. Wà bẹ̀bẹ̀ mi ò ní gbà fuck shit up bí olóṣè wà bẹ̀rẹ̀ láti pàjá wà ní dóyin gbóná.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Adétóun. Hey. Ó ti tó bẹ̀rẹ̀ aṣojú ọ̀dà aṣojú ni ó wà yà. Àwọn Yorùbá bọ̀ ó sọ pé adìyẹ tó bá bá sẹ́yìn ó máa ṣe kí ni? Ó máa jẹ ìgbín. By their friend ṣá ẹ àwọn èèyàn kan jàkọ̀jàkọ̀ sí ìwọlé. Pé Obi Cubana, anything for the MC. Owó wà lẹ̀ o, má lọ ṣẹ̀kẹ́. Ẹ pàtó fún Adétóun lẹ́ẹ̀kan àtàwọn rẹ̀. Ok, ẹ ti tó bẹ̀rẹ̀ torí mi ò láì kẹ́ ẹjọ́ pọ̀ jù. Now, kó tó di pé Adétóun wọlé, I have introduced myself to everybody tó bá jẹ́ pé ẹ̀gbọ́n mi, and I'm saying it again. Orúkọ mi ní Emeka of Lagos. Amúgbálẹ́gbẹ̀ẹ́ mi Sadon Tukwere, DJ mi, celebrity DJ, DJ Dremo, ó wà bẹ̀rẹ̀, ó wà bẹ̀rẹ̀. DJ Dremo, bó ṣe ń yí tó ti bẹ̀rẹ̀ ní ẹni bá.
Five.
Give me, give me, give me. Oṣègùn, Oṣègùn, ẹ bá mi pàṣẹ fún DJ mi. Ẹ pàṣẹ fún DJ. Hey, oh, I'm very happy, eh? Ewu celebrant bó ṣe fine. Owó tó sí lára. Ọmọ níwà. Mo fẹ́ gbé fóònù fún ẹnìkan. Ṣé fóònù yẹn? Ok, fóònù náà ni microphone. But ó dá kíyàn níwà o. Torí Yorùbá sọ pé ìwà èèyàn òun ló máa ń jẹ́ kí ọmọ ṣe kí ni kó jẹ òkú ìgbẹ́. Mo fẹ́ gbé mic fún ẹnìkan kó sọ̀rọ̀, kó sọ one or two things nípa Adétóun. Adétóun láì bó ṣe dún crown tó ń dàbí kí típì ní bá jẹ́ bó sínú omi ó máa dún tó. Very good. Ta ló fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ yẹn? Ìwọ fẹ́ sọ̀rọ̀? Ìwọ ló tẹ̀lé àwọn ọlá òótọ́, ọlá tún bí sẹ̀gbẹ́ ṣàbùdátà. Ah! Obi Cubana, yìí ló fẹ́ sọ̀rọ̀. Very good. Ego adùlọ. Ego is plenty. Ọmọ Igbo tí o like owó, orí ẹ ti knock. That's it.
Money you are giving me, eh? Kò sí kò tí mo fẹ́ fi owó yìí ṣe. Me, with all this money that you are giving me, eh? Ibi tẹ́tí mú ọ̀ ní bàjẹ́ o. Ṣùgbọ́n olówó kì í sọ̀rọ̀ báyìí. Torí olówó mọ̀ pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kún àgbọ̀, abẹ́gẹ́ bẹ́ẹ̀ ló máa ń kó lọ. Ẹ so ní ẹ má bínú, ẹ má bínú láti àti mọ́mì pé mo disgrace yẹn. So I'm sorry. So at this junction, mo fẹ́ fún somebody again the mic. Sorry, not the money, the mic. Kó sọ̀rọ̀ nípa Adétóun. So who want to talk again? So olówó? Ṣé ẹni ẹ lówó? Ṣé ìwọ lówó àbí?
Good evening, everyone. My name is Idera Oluwa, a friend to the celebrant. I have plenty things to say about the celebrant, but let me just keep it simple and short. Adetoun is such an amazing person, easygoing, smart, intelligent, humble, respectful. I don't even know where to even end it. I'm so proud to have you as my friend, baby girl. I love you so much.
My name is Oluwabunmi. How about my friend? Our friend, Adetoun. Such a pleasant human. Beautiful inside out. Intelligent. Tall. Adetoun with the body. Oh, baby girl. I love you. Daddy àti mommy. Ẹ jèrè ẹ̀ lórúkọ Jésù. Adetoun. We can go on and on. God bless you. Happy birthday to our friend.
Ẹ ṣé. Orúkọ mi ni Ìyáàfin Ọlájídé, tí mo jẹ́ ọ̀rẹ́ màmá Adétóun. Ṣé rí Adétóun, tí n bá ní kí n máa ròyìn ẹ̀, mo ò ní parí lẹ́nu. Kí lè fi fún yín chance kẹ́ lè enjoy. Ṣé rí Adétóun yìí? In fact, blessing ló jẹ́ fún ìyá ẹ̀. Bó ṣe wà yẹn, ọmọ tó fi ń tọrọ ọmọ ni. Mo kàn fẹ́ ṣe ládùúrà, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi gbàdúrà fún náà pé ibi tí ìyá ẹ̀ ò dé láyé, ó máa jù bẹ́ẹ̀ lọ. Ó máa tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìwọ náà máa celebrate àwọn ọmọ tiẹ̀ náà lórúkọ Jésù. Ẹ ṣé.
Ah, bó ṣe ń sọ̀rọ̀ nípa èèyàn, orí mi wú, ó dá kíyàn níwà o. Yorùbá sọ̀rọ̀, ó sọ pé ìwà èèyàn, òun máa ń tọ̀yàn lẹ́yìn báyìí. Ó sọ pé ibi tí ìyá òde, ó sọ pé ó máa débẹ̀, ó máa ń jù bẹ́ẹ̀ lọ. Kí ọmọ níwà, kókó lẹ́wà, ọlá ọ̀tán, kókó pọ̀jù, ó tún lé sẹ́yìn, ó lé sẹ́gbẹ́ jaburata, ẹ pàtẹ́wọ́ fún èèyàn. Ó ti rẹ̀ bẹ́ẹ̀. Ẹ náà, mo fẹ́ fi ọ̀pá ọ̀pọ̀lọpọ̀lọ péjọ. So it means I will not use the straw of ọ̀pọ̀lọ to kiss neck. Kó tó túmọ̀ sí nìyẹn. I still remain Emeka of Lagos pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí báyìí. Ṣe mo celebrate yín. Now, ẹ jẹ́ ká pé celebrant kó wá bá wa gé àkàrà òyìnbó. Ẹ pàtẹ́wọ́ fún celebrant bó ṣe ń wọlé bọ̀, ẹ bá wa lọ pè wá.
Ìdẹ̀ra, jọ̀ọ́ torí Ọlọ́run. Ibo ni Adétóun sọ fún ẹ pé òun lọ? Ó kàn náà pẹ̀lú ìzàrà látẹ̀kọ̀.
Kò síbi tí mo ti wò, mo ti wo gbogbo toilet everywhere. Gbogbo restroom tó wà náà mo ti wò, mi rí, mo ti wo gbogbo ẹ̀kúrẹ́ everywhere. Ibo ló lọ?
Sọ pé ẹ má bínú. DJ, ẹ bá play orin. DJ, ẹ bá play orin.
DJ Wizzy 2.
Ṣohun rere, ṣohun rere, ṣohun rere, káyé rẹ lè dára.
Ìgbà yẹn tí ó ti lọ yẹn, mo ṣáà bẹ̀rẹ̀ sí ní pè, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pè. Ìgbà tó wá yá, nọ́ọ̀bù tẹ̀ wá lọ mọ́ rárá rárá rárá, ó tiẹ̀ ti wá kú.
Ẹ dẹ̀ ní ẹ mọ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ kankan tẹ̀lé wá sí.
Àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n wà pàtí yẹn pẹ̀lú wa.
Gbogbo wọn.
Wọ́n jọ ní pàtí yẹn.
Bẹ́ẹ̀, àjọ wà ní.
Ẹ dẹ̀ ní ẹlẹ́kejì tí nǹkan báyìí máa ṣẹlẹ̀ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ìyẹn mo ṣe wò pé kí n tètè wá sí bíbá yìí sí, kí n tètè wá sọ. Torí a ti ń pè lówè, ó ti ń láronú báyìí. Òun ṣe ní kí n tètè wá fi tó yín létí.
Second time.
Oh yes.
It's alright. Ẹ fọkàn balẹ̀. Ẹ máa tẹ̀lé ọ́fíìsà yìí. Ó máa gba statement yẹn. And after that, ẹ máa try láti wá àwọn ibi tó máa ń jẹ̀ sí. But I can assure you, ẹ̀yin ẹ fọkàn balẹ̀. Yes, a máa rí.
Ẹ jọ̀ọ́, whatever you can do.
Ẹ àlejò tẹ́ bá ti ń kọ statement yẹn, ẹ jẹ́ kó wà well detailed.
Okay.
Don't worry, ẹ fọkàn balẹ̀. Ó ti ẹ má worry, ẹ má rí. Ẹ fọkàn balẹ̀. A máa rí.
Ó yẹ tẹ̀lé mi.
Thank you, sir.
Káyé rẹ lè dára. Ṣohun rere, ṣohun rere.
You just dey carry me dey go where I don't know. You just dey carry me dey go where I don't know. Sùúrù. Comot body jọ. Comot body jọ.
Torí ẹgbẹ́kẹ́gbẹ́ lè bá wa rere jẹ́. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe.
Tó wá jẹ́ kó máa ṣe báyìí. Kí ló gbé
Torí pé ìwà rere ṣóhun ẹ̀ṣọ́ ènìyàn.
Wọ́tọ̀ wọ́tọ̀!
Dúró, ọmọ mi dúró.
Torí mi!
Níbo lẹ wà tó mọ ìfi tu àbáyé báyìí?
Funniest part ni wípé a sí mẹ́gbà tó gbọ́jà. Mo kàn rí tó ń ṣe báyìí ni wọ́n á wò pé ah, ó dàbí pé kọ́tọ̀ ọmọ ẹgbẹ́ ti jù ú lọ.
Sọ́nà nìkan tó sọ. Iṣẹ́ mélòó ló gbà? Kí nìkan tó gbà? Kí nìkan tó ṣe? Tó fi mọ̀ gbà tó tu àbáyé báyìí? Really?
Ẹ wo nǹkan tá à ń sọ yìí kọ́ ni solution. Ẹ wo ọmọ yìí ti lọ fà o, kó má lọ go far. Ẹ mọ nǹkan tí mò ń sọ. Solution ní ká wá báyìí o.
Look, if anything happens to this girl, it's on you guys.
I believe I can fly.
Babe, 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 babe.
I can fly.
Màrá yìí lọ́wọ́ kàrámọ̀ ẹ̀ nǹkan kò lè ṣe lé, ó máa wà òkè.
Ah, kí ló ń sọ? Ọmọ báwo ni ìlú ìgbà sọdá? Bébí lè lọ kú o, èmi ò lẹ́kọ̀ọ́ ọlọ́pàá, mi fẹ́ wàhálà o.
Ilé ìwé
Sáré lọ bomi wá, bí wọ́n bá ti mú mi máa wá.
Jẹ́ kí n try kan. Omi kéré, máa bu gàrí sí, kò ní ní ṣúgà. Ó máa mú máa wà òkè, ó wẹ̀ gan náà.
Omi tútù.
Wọ́n á máa torí tọmọ kan máa ta síyàn ènìyàn.
Ah, can you just take it easy? Ìwọ náà kí ló dé ṣe báyìí? Ṣé mo rẹ́ iṣẹ́ ni? Ṣé mo Bẹ́ẹ̀ni sọ́hùn jàre.
Just dey play. Dey play.
Ìwọ gan dey play.
You play.
You dey play.
You dey play, play, play.
You dey play.
You dey play me. You wan dey play me? You dey whine me.
Ẹ má bínú sí mi sá, ẹ máa get ọjà yín lálẹ́, I promise you. Ẹ̀yin náà mọ̀ pé sure plug ni mí now. Mọ́tò yìí ló break down sí mi.
Ṣé mo pé ibi tó wà yìí dangerous ni? Guys, check that vehicle.
I don't know what to do right now. Hello, kò sí nǹkan kan nínú mọ́tò náà. Kí lẹ fi síbẹ̀ tẹ̀ ń wá?
Check it very well. Young lady, jẹ́ kó ṣiṣẹ́ wọn. Guys, how far?
Ọ̀gá, kí ló tí I find?
Ṣé bo ní kò sí kankan ní mọ́tò ẹ̀?
Officer, let's talk, please. We can settle this. We can settle this. Anything you want. You just name your price, please.
Ó yá, lock the car. Take her away.
Officer, you can sort this, please.
Give me your key. Oya, move. You can go. Move.
Torí ìwà burúkú tẹ́ bá hù, ìwọ ni yóò dà lẹ́yìn ọ̀la. Torí àìbìkítà yín, mo ní ó diwọ́ bó dọjọ́ alẹ́. Kíyèsí, kíyèsí, kíyèsí.
Ni àwọn boys ń ṣe get sí and kò dẹ́ ṣe pé adíyẹ ọmọ yìí o àrí pẹ̀lú hard drugs, oògùn olóró.
What do you mean hard drugs?
Cocaine. Yes.
Cocaine?
Yes.
Nǹkan tẹ̀ ń sọ òye mi, ọ̀gá. Ẹ mú pẹ̀lú cocaine. Cocaine how?
Kì í ṣe pé a mú pẹ̀lú cocaine nìkan. Ọmọ yín ti mú cocaine. Yes.
Ẹ má sọ̀rọ̀ báyìí. Ọ̀gá, ẹ don't even talk like this. Ọmọ tẹ́ ń sọ yìí kò mọ tó ń pè bẹ́ẹ̀. Èmi fúnra mi látijọ́ tí mo ti dáyé, mi ò rò pé mo ní cocaine kankan rárá. Báwo ló ṣe wá fẹ́ rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ tó máa sọ wípé òun fẹ́ máa lọ máa mu cocaine? Please don't say it. Don't say it.
Kì í ṣe pé wọ́n mú lásán. Tọ́ba mo dé ń sè máa rí. Ó ti ń react.
Are you please, ẹ jẹ́ kó mo wá ẹjọ́, ẹ bá mi pè wọ́n kó mo wá. Bóyá tí mo bá rí mo máa understand. I don't get àwọn drug baron níbo síbo. Báwo ni ìrìn yẹn ṣe fẹ́ kanra wọn? Àjọ rìn débi kankan, mi ò pé kódà mi ò ní drug yìí gan débi tí wọ́n sọ pé.
Move fast.
Kí ló ń ṣẹlẹ̀ sí wọn?
Nǹkan tí mo sọ fún yín. She started reacting to hard drugs intake. Bó ṣe wà ní lágbàdo tí mo
Adétóun. Adétóun. Ṣé o mọ ibi tó wà ní? Adétóun.
Malẹ̀.
Adétóun.
Malẹ̀.
Látìgbà tó ti débi kò rí mu. So ń starve.
Nǹkan tẹ́ ẹ̀ sọ kọ́ leléyìí o. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n máa mú lọlé báyìí báyìí. Ẹ jẹ́ kí n máa mú ọmọ yìí ní ìdìtọ́jú. Ṣé rí gbogbo ohun tó ń gbẹ́ lára yẹn rí ni? Yes, I know she's a very clean girl.
Ìyàwó. Bó ṣe ń pẹ̀ fún nìyẹn o. Láti àwọn tí mo dé bó ṣe ń pẹ̀ fún kiri nìyẹn.
Orin kan ló dẹ̀ máa ń kọ bí tó fi ń disturb owó station wa, "I dey kill mosquito well well. I don't know my kill mosquito, kill mosquito." That's it. Mo ní ṣe bẹ́ẹ̀ ṣe máa ń bóyá ilé ló dẹ̀ ti máa ń ṣe bẹ́ẹ̀. Kò ṣe bẹ́ẹ̀ lẹ́yìn.
Nǹkan kan ti ṣẹlẹ̀.
Okay.
Assassin.
Oh, really?
Ọmọ mi dúró.
Wọ́n máa mú mi dé.
Bó ṣe ń pẹ̀ fún nìyẹn kiri. Ó dẹ̀ ń disturb mi báyìí. Orin kan ló ń kọ ṣá, "I dey kill mosquito well well."
Ìjì lè jà, ṣùgbọ́n kò lè
Ẹ mọ̀ mi tàbí ọmọ yẹn ò pẹ́ fún ayé ló ń ṣe. Ó ti lówó ayé mi. Ẹ rí nǹkan tó display sí mi. Mo mọ ọmọ tí mo bí. It's not drugs. Ó ti lówó ayé nù ni. Bí pé kò mọ èmi ìyá ẹ̀gbọ́n mọ́, ó ti lówó. Wọ́n ṣí ojú mi kúrò. Mo máa bá wí gan, ó pẹ̀lú nǹkan tó fà á. Mo máa bá wí gan, ó ṣeé ṣe kó ti rojọ́ fáwọn tí ò fẹ́ràn mi. So wọ́n wá ṣí ojú mi kúrò báyìí, wọ́n kọ́kọ́ ṣí kúrò lára ẹ̀. Wọ́n wá fẹ́ kó ọmọ mi máa ṣe bí alágànná. Ṣé ní tí mi ò bá tètè mú bíbá kí lọ tọ́jú ẹ̀? Officer, you be thinking it's drugs. It's not drugs. I can tell you for free, it's not drugs. That's not my child. Mo mọ baby mi, mo mọdé tó mù.
Okay, kí lẹ fẹ́ kí n ṣe fún yín sí?
Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé ẹ bá mi release ẹ, jẹ́ kí n máa mú. Ọmọ yẹn need ìtọ́jú. Ọmọ yẹn need ìtọ́jú ní kíákíá kíákíá kíá. Bá a ṣe sọ, whatever is gonna cost me, mi ò mind. Ó jẹ́ kí n gbé mọ́tò fún yín, ó jẹ́ kí n gbówó fún yín. Ọmọ yẹn need ìtọ́jú ASAP. Bó ṣe ní ìdí nìyẹn. Ó ti yá wẹ̀rẹ̀.
Kì í ṣe pé kò wù mí kí n release ọmọ yẹn fún yín, but ó dà pé ẹ mọ gravity ẹ̀ṣẹ̀ tó mọ iṣẹ́ yìí. And irú case, drug case, ó wà lára àwọn cases tó yẹ pé a máa ń wà interested in. Even apart from àwọn bíbá yìí, àwọn NDLEA wọ́n ti wà involved in this case. So there's absolutely, absolutely nothing tá a lè ṣe. We can do anything. Kò sí nǹkan tá a lè ṣe. Mo kàn máa ràn yín, since tẹ sọ pé wọ́n fẹ́ ti bí ọmọ mú yín, ẹ fẹ́ lọ gbàdúrà fún, àdúrà yìí náà lè máa gbà kí kọ́lọ́n lè ṣe bí wọ́n lè release ẹ̀ kára tiẹ̀ náà dá. And most importantly, kò sí bí ọ̀rọ̀ yóò ṣe ní dé court, so you get a good lawyer. Ẹ lè máa dúrà gbà, àdúrà lè fi lè gbà fún tiẹ̀. Ẹ lè gbàdúrà yẹn sí.
Ṣé mo lè yọjú sí sí?
Zinama, kinai, irera, ire, zinamanu, kanina, keriane mani kalwe.
Adétòun.
Sire.
Adétòun, can you just stop it?
Káyé rẹ̀ lè dára.
Báwo ló ṣe ṣe? Kí ló ṣe ṣẹlẹ̀ tó fi wá di wípé o ṣe òun ṣe drugs ni àbó tiẹ̀ mú drugs? Because I don't know. Will you stop that? Will you stop that? Bóyá kò fò wá gbà.
My daughter's food.
Bó ló ṣe
You hold this. Hold this. My daughter's food.
Tó bá fi ọwọ́ ẹ̀kọ́ mi sọ́ni tó bá. Ó ṣì òṣì wá nulẹ̀ lọ́rọ̀ ló mọ̀ tó ti jẹ gbèsè wọ́n bàtà yẹ́n wọ́n ẹ̀rọ gbé sáré kí tó ju bàtà fún ẹ ní àlè. Tá a bá yá ọ kó sí tá a bá sì dìde ra bẹ́ẹ̀ ni wàá jẹ jẹ.
Ọmọ mi, káyé rẹ̀ lè sunwọ̀n. Nítorí àìgbọ́fá kan là ń wòkè, ifá kan ò sí ní para.
Ká tó bá tọ́ sí mu, ṣóun ló yẹ ká fi romú. Okùn ọrùn tẹ́rí yẹn kò yẹ di yẹ. Ohun tó yẹ ni ló yẹ ni, ìwà èrí kò dáa. Mo ní kó hùwà rere, hùwà rere, hùwà rere.
Rárá.
Hùwà rere.
Surprised?
Kò yẹ rárá, Adétóun.
Mo máa ń wonder bẹ́ ṣe máa ń sùn.
Sir, ẹ lè bá mi sọ̀rọ̀ tí.
Great.
Kò tẹ́ bá fẹ́ ni màá ṣe fún yín.
Good. Thank you. So, okay. This way. Mo fẹ́ kó bá mi fún ní orientation tó jiná. Ẹ́ ó máa wúlò fún business wa yìí. Like I said, she's highly intelligent and she will do both local and international.
This girl?
Yes.
Ẹ dẹ̀ sure?
Gidi gan ni. So mo fẹ́ kó really bá mi mú mọ́ra, kó dẹ̀ expose ẹ̀ sí àwọn tó kù wá.
Ẹ mọ̀ mí náà. Nǹkan tí bá fẹ́ ni màá ṣe fún yín.
Great.
Mi ìbójú yín jẹ́ rí.
I know.
I know. Ìbàjẹ́.
Lágbára Ọlọ́run. I know you trust me.
Yes, Daddy.
You do? Really? Hmm? Great. Innocent is a good man. He's going to make you happy. Ó máa mú inú ẹ dùn gan. Ó dẹ̀ máa, you know, ó máa fi ẹ́ sí àwọn oríṣiríṣi ọ̀nà tó jẹ́ pé ìwọ gan inú á dùn. And by the time your mom sees you, she's going to be very, very happy.
Thank you, Daddy.
Hmm? But promise me, gbogbo ohun tí ó bá rí bí pátá, ibi náà ló mọ̀ ọ́.
I promise, Daddy.
O ò gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kan, including your mom.
Yes, Daddy.
Am I communicating? Hmm? O ò gbọ́dọ̀ bá ẹnì kankan sọ àti màmá ẹ̀. O gbọ́ mi? And you will not regret. Eh?
Ṣé mo lè béèrè kan lọ́wọ́ ẹ?
Why not?
Adétóun, you see, I am a man of few words. I am going to ask you, are you smart?
Yes, I am.
Are you ready to work?
Yes, I am.
So, what's the problem? We're good.
Deal.
Deal.
Àwọn èèyàn tó ń múnú mi dùn, tó ń fún mi ní joy, tó ń gbé mi débẹ̀, tó ń gbé mi traboski, tó ń gbé mi trabayé.
Alábí.
Àwọn gangan nìyẹn.
Alábí ṣe eléyìí tán. Alábí. Alábí ṣe drugs ní àbí? Alábí.
Your daughter now takes drugs. I take it.
Òun mú gangan.
I sell it. And I have fun with my clients. I love the life I'm living.
Everything that I've done is because I love you. Nǹkan tí mi ò fẹ́ kó dàrí, Adétóhùn, ni mo ṣe ń lejú tí mò ń kanra tí mò ń ṣe, mo ń bá ẹ wí ní Adétóhùn. Adétóhùn.
I love my life.
Life yìí ò da, Adétóhùn. Ah, ta ló fi májèlé sọ̀rọ̀ mi? Adétóhùn, ìgbésí ayé yìí ò da. Eléyìí tó ń live yìí ò da rárá rárá.
Adétóun, look, Adétóun, wò mí, èmi nìyá ẹ̀.
Only one life, kò sí part two.
Ta ló gbà bí ọmọ? Ta ló gbà bí ọmọ mú mi?
Stand up.
Ta ló gbà bí ọmọ mú mi o? Àwọn fọmọ ṣe mí o.
Mọ́mì, jàyè lóko bí àwọn bàbá àgbà ní. Jàyè lóko bí àwọn bàbá àgbà ní.
Hey! Hey! Ayé mi bàjẹ́ o. Lójú ẹ̀mí mi ló ṣe bàjẹ́. Mi ò fẹ́ kó mọ̀ ní síta. Mi ò fẹ́ kó dolórí burúkú. Mo ń bá wí ni. Mo ń bá wí kó má bàa di tó dà ó padà dà. Mo ń bá wí ni. I was so sleepy. How did I go wrong? Ah! Alabi. Alabi! Alabi! Alabi, kí ló dé? Kí ni mo ṣe? Alabi! Alabi! Kí ló dé? Kí ni mo ṣe? What have I done to deserve this? Alabi! Ó dẹ̀ kí ọmọ kékeré. A little child. Ọmọ òròbó òròbó ẹdìyẹ. Ó dẹ̀ kí mọ́lẹ̀. Alabi! Ó dẹ̀ bá ẹjí ọmọ yẹn jẹ́. Kábíyèsí Elédùmarè. Ó dẹ̀ bá ayé ọmọ yẹn jẹ́, Alabi. Ó dẹ̀ sọ ọmọ yẹn lọ lórí burúkú fún mi, Alabi. Kí ló fẹ́ tí mi ò fún ẹ? I loved you. Ṣé màá wá sọ pé irú ọmọ yẹn ti wá kéré jù láti fi sílẹ̀ fún Àlàbí? Àlàbí, ọmọ kékeré ló bá yí ọmọ yẹn jẹ́ tó tó yẹn. What were you thinking? Kí ló wà nínú ọpọlọ ẹ? You were sorry. Èmi ọmọ pé o ti ya wèrè. Sorry for yourself. You'll be sorry for the rest of your life. You miserable thing. Olóṣì ènìyàn. You are sorry.
Madam, ẹ fọkàn balẹ̀. Ṣẹ́rí, mo fi dá yín lójú pé they will all face the full wrath of the law. Gbogbo pátá ló máa fi ojú ba ilé ẹjọ́. Ṣé gbọ́?
Mi ò mọ̀ bóyá mo lè bẹ̀ yín lẹ́bẹ̀ kan ní sà. Ṣe rí this girl in question? She's my baby. My child. Olórí burúkú ikọ̀ ìyá ohun tó fẹ́ yà ni. Ọmọ yẹn ò mọ nǹkan kan. Ṣe rí gbogbo ẹ̀ náà jù bẹ́ẹ̀ lọ. I can say that èmi fúnra mi pàápàá ṣe èyí tó pọ̀ jù bẹ́ẹ̀. Èmi gangan lẹ́bi tó pọ̀. Torí mi ò ṣàkíyèsí, ó dàbí pé èmi fúnra mi wà very selfish, because mi ò bá selfish ni, ó yẹ kí n lè mọ̀ wípé èèyàn kan ti ń fọmọ tó jáde lára mi, ó ti fi dára tí ò dá fún mi. Bọ́bí ọmọ, nítorí pé èmi fúnra mi ẹ̀bi pọ̀ lọ́wọ́ mi gan. Ṣé rí adé tó ń sà, ọmọ yìí ò mọ nǹkan kan. She was misled, totally misled.
Mo lóko rere ó sàn ju wúrà fàdákà. Yeah, ọmọ mi má ṣe sọ̀lẹ̀. Yeah. Ṣohun rere. Káyé rẹ̀ lè dára. Ọmọ mi yé. Ọmọ mi yé. Ṣohun rere. Káyé rẹ̀ lè sùn. Yeah. Ọmọ mi ò ṣohun rere. Káyé rẹ̀ lè dára. Jọ̀wọ́ ṣohun rere. Ọmọ mi. Káyé rẹ̀ lè sunwọ̀n. Nítorí àìgbọ́fá kan là ń wòkè ìfẹ́ ire. Zinamanu kanina keriane mani kalueka. Sire ne ewarere káyé rẹ̀ lè dára.
Jẹ́ kòríkòsùn ló yẹ kẹ́ mọ́ ṣe. Ọ̀rẹ́ ló yẹ kẹ́ jẹ́, kòríkòsùn ló yẹ kẹ́ mọ́ ṣe. Ìyá ẹni ló yẹ kó jẹ́ wúrà ẹni. Ọmọ ẹni ló yẹ kó jẹ́ yín lójú ẹni. Kí ló dé tẹ wá dáta tójú?
Bàbá Jẹ́, ó mà ti lé ní 10 years tó ti wà níbí báyìí. Nǹkan tá a bá nínú tán ni pé wọ́n bá nínú àgbàrá ẹ̀jẹ̀ ni. Bàtà dẹ̀ máa gbé dé hospital tán, tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀, kò wá òkè mọ́ nítorí ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ tó sá lọ àtorí tó fi dálẹ̀ ni kò fi wà òkè mọ́. Àmọ́ ìgbà míì ó lè wà òkè o, tàbá dẹ̀ máa rí bíi 10, 20 minutes, ó tún ti padà sí bó ṣe wà. Ṣẹ́yìn mọ̀ ni.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Ẹ rọra pẹ̀lú ọ̀rọ̀ Bàbá Jẹ́, wà òkè rárá o.
Ẹ ṣé gan ni.
Káyé rẹ̀ lè dára, ọmọ mi yé, ọmọ mi yé.
Akóredé.
Ṣòre, káyé rẹ̀ lè sùn.
Akóredé. Akóredé.
Hey! How are you? Come, come, come. Sit down.
Ṣé o mọ̀ mí rárá ni?
Come, come, sit down. Jókòó. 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 Welcome. What is today's meeting agenda? And other members there. Now, tell me, what is today's meeting's agenda?
Akóredé.
Being the chairman of this panel, can meeting agenda?
Akóredé, ṣé o mọ̀ mí mọ́ ni? Èmi Àbíkẹ́. Èmi Àbíkẹ́, Àbíkẹ́, ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀, ìyàwó ọkọ, ọkọ, ìyàwó. Mo tún bímọ ọmọ kékeré Adétóun. Mo bí Adétóun. Mo bí Adétóun. Ah! Mo bí ọmọ kékeré Adétóun fún ẹ. A jẹ́ family. Àtìgbà tí Adétóun ò ti rí ẹ mọ́, èmi náà ò rí ẹ mọ́, mo rò pé ó ti kú ni. Mi mọ̀ pé ó ṣì wà láyé. And your daughter never stopped missing you. In fact, she missed you like she can see you all the time, like every day of her life. She's always talking about you, like, "I miss my dad. I love my dad. What can I do without my dad?" She never stopped. She never stopped. Èmi ò tí ẹ jọ́ lójú. And now we are having crisis. Òun náà wà níbi tó wà, she started to take stuff, your daughter, I mean, she started to take stuff. Ó wá tì mọ́lé. So I went there hoping that wọ́n máa release her fún mi so I could go and take care of her. But gbogbo ẹ̀ náà pé kọ́kọ́ ò jọra wọn, iná ń jó mi. Akóredé, Akóredé, ó rántí rárá ni.
Yes. Now I know you. I remember you. Àbíkẹ́.
Ah! Ó rántí mi.
Ó fún mi lóúnjẹ o.
Mo mọ̀ pé mi ò fún, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé mi ò fún ẹ.
Ó ṣe wá fún mi ní abẹ́rẹ́ ní ọpọlọ mi. I know you.
Má pẹ̀fọ́, má pẹ̀fọ́, ìwọ náà má pẹ̀fọ́, má pẹ̀fọ́, má ṣe bẹ́ẹ̀ yẹn mọ́, don't do that again. Ẹ má ṣe mọ́, ọmọ ẹ̀ ó ṣe ó ti fa kíní, so kíní tó fà ẹ́ má jẹ́ kó pẹ̀fọ́, má pẹ̀fọ́, ẹ má pẹ̀fọ́ jọ, má pẹ̀fọ́.
That's good.
Ah, ah, ni mo fẹ́ rọ tèmi sí o, Akóredé. Má pẹ̀fọ́ sẹ́, ah, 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 Akóredé,
Hùwà rere káyé rẹ̀ lè dára. Orúkọ rere ó sàn ju wúrà fàdákà. Ọmọ mi, má ṣe sọ lẹ́nu. Mo lókọ rere ó sàn ju wúrà fàdákà. Yeah. Ọmọ mi, má ṣe sọ lẹ́nu. Yeah. Ṣohun rere. Káyé rẹ̀ lè dára. Ọmọ mi yé. Ọmọ mi yé. Ṣohun rere. Káyé rẹ̀ lè sùn. Yeah. Ọmọ mi ò. Kẹ́pọ̀dọ̀ fi inú yín kẹ́bó òróró inú yín sọ̀rọ̀ àti ìyá àtọmọ, àti ìyá àtọmọ, àti ìyá àtọmọ, àti ìyá àtọmọ, ọ̀rẹ́